So if I see people putting updates that I'm keeping quiet, I ran because of the stupid court injunction or what that nonsense they are circulating. Far from it. I've told you I'm an Ondo lady, Ilaje to be precise. All we want is justice. Justice for Mohbad. Nothing but that. Anything apart from that, they should go and tell it to the mountains. If Falana was blind, if he was blind, if his ears was cut away, tó bá pọ́n ti gé tí Falana lọ, tí ò rí pé justice là ń béèrè fún. Ẹ má ti jẹ́ kí n bẹ̀rẹ̀, mo ń dúró de fídíò yẹn, mo ń dúró de update yẹn. Wùnmí Apọkọjáyé bọ́ síbí báyìí. Let us recap. Let us recap before I get the picture. But before we recap, yeah, let me quickly say something about Omoyele Sowore and Falana. Yeah? In fair honesty, somebody sent, wọ́n send the, ẹ ti kọ́kọ́ mọ ìtọ́ send yẹn. Máa fi wọ̀nyí síbo tí kọ́ bá mi send ẹ̀, ṣé ń gbọ́ mi? Ẹnì kan kọ́kọ́ send ẹ̀ sí mi, ṣé ń gbọ́ mi? Wọ́n sọ pé wọ́n send ẹ ti mọ lẹ́tà yẹn tó sọ pé ọkọ láti Falana Chambers. Ẹ máa gbọ́, mo fẹ́ ka lẹ́tà yẹn fún yín ni. Kí wọ́n bá mi wò pé in Falana's years of service, am I communicating? In Falana's years of service, it is a disgrace that he can put such disgusting, irritating letter up for the commissioner of police. Falana, do you think the commissioner of police is daft? Do you think so? They are asking you what killed Mohbad. You are putting letter up. Can you love and like? If you're not loving and liking, it seems I'm boring you. And I go off. I have a lot to do. I have a lot. I want to pray. I want to pray. If you're not loving and liking, that means you're not interested. And I'll go off. Please. It doesn't cost you anything. I'm not asking you for money. I'm not asking you to share. Sharing is your choice. I'm not going to force you to do that. But what I want you to do is just to love and like. Honestly, if there is a button I can press to love and like myself, I will do it without asking anybody. Mo hate kí n máa impose nǹkan sórí èèyàn. Mo dẹ̀ hate kí n máa bẹ̀bẹ̀ fún nǹkan. Ẹni tó bá ń bẹ Ọlọ́run kì í bẹ ènìyàn. I've said please love and like, but you continue not to love and like. So, but I'm just telling you pé tí page tán bá flag tó bá lọ, I'm not coming out again. I'm not coming out. Yeah. Now, mo ń dúró de lẹ́tà yẹn. Wọ́n wá ti ń gbé lẹ́tà yẹn kiri, ṣé ń gbọ́ mi? Mi ì rí lẹ́tà yẹn náà. I told you pé mi ò ń lọ kiri, mo ń lọ kiri because tó bá ń lọ kiri, ìgbà yẹn ló máa rí ìrìkúrì, ṣé ń gbọ́ mi? Èèyàn kan wá send lẹ́tà yẹn sínú inbox mi, ṣé ń gbọ́ mi? Sis, please, if you are watching me, send me the stupid letter Falana put up tó sọ fún commissioner pé ká má sọ̀rọ̀ mọ́, ká má bú mi. Ẹ bá mi gbé síta. Ṣé nǹkan tí mo sọ yẹn yín? Gbà tí wọ́n send information yẹn, ṣé ń gbọ́ mi? Mo wò báyìí, mo ní sórí bàbá ìburú ni. Mo ní ṣé old age tí affect wọn ni? Ṣọ́ ti ní dementia ni? Kí ni gbogbo nonsense tó ń kọ yìí? Ṣojú wọn fọ́ ni? Tó sọ pé à ń bully Wùnmí. Ṣáwọn ò rí bí àwọn tó ń gbèjà Wùnmí tó ṣe ń ṣépè tó ń bully àwa náà ni? Is he blind to that? Why is he putting this stupid letter? Ṣé ń gbọ́ mi? Mo ní why is he putting up this letter? Mo ní why is he putting it up? It's calling on the commissioner of police to stop us from bullying Wunmi. This same man, you know, when he now puts that up, mo ní ṣé man yìí wà demented ni? Mo ní ṣé dementia ti ń setting sórí wọn ni? Ṣé wọn ò rí ibi tí? Sis, please send me that. Ẹ bá mi send second one yẹn. Sis, ó ní kan tí Sowore tún post lánàá tó sọ pé mò ń bú Fálànà. Ẹ bá mi post ẹ, please. Ẹ bá mi send ẹ. Mo ní even if he's demented, ṣé kò lè béèrè lọ́wọ́ àwọn èèyàn ni pé, ṣé kò lè béèrè lọ́wọ́ àwọn èèyàn ni pé kí ló ṣẹlẹ̀ gangan? Tó yẹ pójú tí wọ́n fọ́, tó ti ń lògò tán rí wọn. And let me just tell you for free now. Ṣé gbogbo Fálànà Fálànà tẹ̀ ń pè yẹn?
Ṣé gbogbo Fálànà Fálànà tẹ́ ń pè yẹn, báwo ló ṣe máa ń sọ òyìnbó yẹn náà? Is overrated. Falana, if the document is not genuine, Sowore will not post it. So don't tell me it is not genuine. Fatima Abubakar, don't put any link here. If you put any link here again, I'll block you. So if you are, I thought it was not genuine, but immediately Sowore posted it, I knew it was genuine. Because tí ò bá genuine, Sowore ò ní post it. Sowore posted it. It was on Sowore's wall. So I want you to prove it to me now if it is not genuine. Sowore posted it. And let me tell you, Fatima Abubakar, if you put that link again, I'll block you. I'm telling you for the last time, if you put it again, I'll block you. This is the second time. If you put that link again, I'll block you. Bẹ́ẹ̀ ṣe máa fi link síbẹ̀ nìyẹn. Táwọn èèyàn máa lọ click. They are flagging. I'm not going to repeat myself. They are flagging love and like. Love and like, please. If they flag this show, I'm not coming out again. Yes, because I have a lot of information to give you. Facebook, love and like. About the flag ni because I can't see any. Mo ń bọ̀, ẹ jẹ́ kí n wò ní orí fóònù. Mo ń bọ̀. Nobody should come here and tell me pé nǹkan tó post yẹn ò genuine. Why tí Sowore gbé? Why tí Sowore gbé if it's not genuine? I'm asking you. No, don't tell me Sowore is hungry. He's not hungry. They work hand in hand together. Sowore àti Fálànà ń ṣiṣẹ́ pọ̀ ni. Kò sí ibi tó bá ti rí Fálànà tẹ́ ẹ̀ ti ní rí Sowore. Ah, ṣé mo post kíní ni? Kò síbi tẹ́ bá ti rí Fálànà tẹ́ ẹ̀ ní rí Sowore. Am I communicating? So don't tell me, okay, I'm on. Thank you, sis. So don't tell me it is fake. Yeah? Now, okay, you are seeing me. That's fine. Ìgbà tí Sowore, ìgbà tó put update yẹn, yeah? Exactly. When the Punch, they said Punch carried it too. So why you now telling me it is fake? Now, okay. Sowore wọ́n put letter yẹn. Even if it is fake, why can't they come out and debunk it? They never came out to debunk it. Rather, Sowore bá wọn put update yẹn up. Am I communicating? Wunmi, ọkàn ò ní balẹ̀. I'm telling you for free now. Wunmi, ọkàn ò ní balẹ̀. Sórí pé gbogbo nǹkan tí Mohbad sọ ń pa ẹ̀, ó wá ń come to pass. Ó ní tóun bá kú, ìwọ àtàwọn ẹbí ẹ ẹ̀ ní nísinmi. Ó ló ti ń ṣe tipẹ́, ó ló ní nísinmi. Wunmi, gbogbo owó tí Mohbad wá fi sílẹ̀, ó wá ń pín kiri, ó gbé fún Punch. Do you think putting my name out there, calling me a bully, will discredit me, or that will make me to keep quiet? Wunmi, you must be a joker. Nǹkan tó bá ti mú Ìyábọ̀ Òjó mẹ́ńtò ẹ, spokesperson ẹ tó pera ẹ ń bully, tó dúró sórí national TV tó sọ pé I am a bully, tí ò sí nǹkan kan tó ṣẹlẹ̀ sí. And you think you go and pay reporters, you go and pay the newspaper outlet to discredit us, to call us a bully. Bully for asking you a question. Ìwọ ló wà pẹ̀lú Mohbad 72 hours, 36 hours, 40, 24 hours before Mohbad died. If it was in a civilized country, ìwọ gangan ni number one prime suspect. Because according to all the videos we are seeing online, the video says, and I quote, ọlọ́pàá sọ pé ìgbà tí Mohbad kú, kí Mohbad tó kú, ẹ máa bá mi gbọ́ o, wọ́n ní kí Mohbad tó kú, Mohbad ó kọ́kọ́ parọ́ fún wa, ó sọ pé Mohbad bá Prime Boy jà, tí ò dẹ̀ ṣẹlẹ̀. Mohbad ò bá Prime Boy jà. No fight happened at the Ikorodu, because even at all tí ìjà bá ṣẹlẹ̀, odindi celebrity ń jà, kò wá sẹ́ni tó mú fídíò tó record ẹ̀. There was no record, there was no report to the police in Ikorodu. Ẹ bá mi máa mú sọ́wọ́ yín. Wùnmí, ẹ bá mi kọ́kọ́ dirọ́ tí Wùnmí pa mú. Wùnmí sọ pé Prime Boy ló bàjà, tí kò dẹ̀ rí bẹ́ẹ̀. Now, according to the news táwa gbọ́, Prime Boy ò tiẹ̀ bá wọn délé rárá. Ṣé ń gbọ́ mi? Kí ló kọ ẹ̀gbọ́n àbúrò ìyá Mohbad yẹn? Kí ló kọ ẹ̀? Darosha Stan, kí ló kọ bàbá yẹn? Bàbá tó lọ láti UK yẹn, kí ló kọ ẹ̀? Kí ló kọ bàbá yẹn? Kí ló kọ bàbá yẹn? Rán mi létí ẹ̀. Ìkejì Prime Boy tán tì mọ́lé yẹn, Spending, mo ti rántí, Darosha Spending nọ́mbà Wùnmí délé.
Ṣàbẹ̀ pé ìgbà tí gbogbo ọ̀rọ̀ kọ́kọ́ bẹ̀rẹ̀, Wùnmí ò dárúkọ Darosha, kò dárúkọ Spending. She ó cover àwọn tó witness bó ṣe pa Mohbad, ó cover wọn up. Ṣe ń gbọ́ mi? Ó wá fi àwọn witness, ó wá fi wọ́n ṣe crime suspect. Am I communicating? Ẹ bá mi thumb up tí n bá communicate. Gbogbo ìgbà tó ń béèrè ìjà yẹn, Wùnmí ò ever dárúkọ Spending, kò dárúkọ Darosha. Even Darosha, ìgbà tó ń drag bàbá Mohbad kan ipò sáré lọ sin ọmọ, Darosha ò bọ́ta láti sọ pé àwọn làwọn lọ sí, kó dẹ̀ sọ reason. Ṣe rántí? Until ìgbà tí BBC tó interview bàbá Mohbad, tí bàbá Mohbad wá ṣẹ̀ṣẹ̀ sọ pé Darosha ló sìn, òun ò mọ̀ pópó sí kéré, òun ò mọ bó ṣe sìn. Ṣe ń gbọ́ mi? Ẹ bá mi máa dé mọ́lẹ̀. Ṣe tún rántí pé ìgbà tó kọ́kọ́ máa update, tó máa lọ bá Instablog àti Gistwere, wọ́n sọ pé Mohbad died of ear infection, which never happened. Ẹjọ́, ta ló pack irọ́ yẹn? Ta ló package irọ́ yẹn? Ṣé Wùnmí tó ti plan pé ó fẹ́ pa ọkọ ẹ̀ ló package irọ́ yẹn ni? Mo wá sọ fún yín for free nsìn, Spending àti Prime Boy tó tì mọ́lé, wọn ò tiẹ̀ sí ní sí níbi tó ti ṣẹlẹ̀ yẹn. Wọ́n sọ pé ìgbà tán délé, according to Spending and Prime Boy, Prime Boy síbẹ̀, Spending, ìgbà tán délé, ṣe ń gbọ́ mi, Wùnmí tọ́jú Mohbad. Mohbad, according to Wùnmí, wọ́n sọ pé wà in pain. Wùnmí parọ́ pé ọwọ́ tí ẹmọwọ́ tí wọ́n ń ṣò yẹn, tí Wùnmí, tí Mohbad ń ṣe báyẹn, Wùnmí parọ́ fún wa pé ọwọ́ yẹn ni Mohbad fi gbá glass, ipe ọwọ́ yẹn ló ń ṣẹ̀jẹ̀ tí ẹ̀jẹ̀ kúnnú duvet cover. Ẹ bá mi dè mọ́lẹ̀. Ẹjọ́, ṣé ọwọ́ yẹn ṣó lè kúnnú, ó lè di ẹ̀jẹ̀ tó kúnnú duvet cover? Ẹ bá mi tún dè mọ́lẹ̀. Now, Wùnmí wá pé nọ́ọ̀sì Mohbad. Wùnmí mọ̀ àmọ́ bí ó pe nọ́ọ̀sì Mohbad. Ṣe ń gbọ́ mi? Wùnmí sọ pé òun pe nọ́ọ̀sì Mohbad, ó ní nọ́ọ̀sì Mohbad ò sílé. Ṣe ń gbọ́ mi? Kò ń ṣe nǹkan tó kọ́kọ́ sọ fún wa ní òṣè rántí. Wùnmí sọ fún wa pé Mohbad ò like kó máa lọ sí hospital, ó nítorí ẹ̀ làwọn ò ṣe gbé lọ sí hospital. Kò kọ́kọ́ sọ pé àwọn pe nọ́ọ̀sì, pé nọ́ọ̀sì ò sílé. Ṣe ń gbọ́ mi? Now, ọgbẹ́dẹ́lé níjọ́ yẹn, wọn ò gbé lọ sí hospital. Ìyàwó rere lọ́ọ̀dẹ ọkọ, ìyàwó tó ń sọ fún mi sí pé Mohbad ló jábàálẹ̀ òun. Ìwọ tó jẹ́ pé age 10 ló ti wà ní Lẹ́kí, tó ti ń ta gbaná fún àwọn èèyàn kó tó di pé Naira Marley relocate sí Nàìjíríà, ó ti ń ta gbaná, ọmọ street ní ẹ, ọmọ orí ìrìn ní ẹ. Jọ, báwo ni Mohbad ṣe disflower ẹ? Olóyìnbó sọnù. Báwo ni Mohbad ṣe disflower ẹ tó ń sọ pé Mohbad ló já ìbálẹ̀ ẹ? Ìwọ tó jẹ́ pé o ti ń dóko, wọ́n ń cross fuck ẹ ni, wọ́n ń cross fuck ẹ nínú ilé Naira Marley ni. Iwájú ilé Naira, iwájú yàrá ìwà àti Mohbad, fellow singer kan ló wà ń bẹ̀. Ìgbà tó ló ń kọ, ìgbà tí bàbá yẹn ń bẹ ẹ sùn níbẹ̀, girlfriend bàbá yẹn rí ẹ, girlfriend bàbá yẹn fẹjọ́ ẹ̀sùn Mohbad. Ẹ wá sọ pé kò sí DNA. Mohbad tí ń contest paternity ọmọ yìí láti ìbẹ̀rẹ̀ ayé ẹ̀. Naira Marley ò lè sọ pé òun ò mọ gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀. Ibi tí máa ti bínú sí Naira Marley ni if he doesn't come out to come and say his truth. I know he's a man of little words, and I've not seen where Naira Marley tó physically no Mohbad, tó physically assault ẹ. Am I communicating? Ibi tí máa ti bínú sí Naira Marley ni, because all what I'm saying now, Naira Marley knows about it. Even if he doesn't witness it, he was told. Am I communicating? Mohbad ká girlfriend bọ̀bọ̀ yẹn, ó ká Wùnmí àti bọ̀bọ̀ yẹn tó ń bára wọn sùn. Girl yẹn lọ fẹjọ́ sùn Mohbad. Ṣe rí gbogbo orin tí Mohbad ń kọ, kò ṣe pé ó ń kọ lásán, inspiration ni. Nǹkan tó ń ṣẹlẹ̀ nínú ayé ẹ̀ ló fi ń kọrin, and that applies to many of our musicians. Anything tẹ́ bá rí tó ń kọ, nǹkan tó ń ṣẹlẹ̀ nínú ayé wọn ni. Am I communicating? Now, that is not the bone of contention. The bone of contention now is that Mohbad has been doubting the paternity of Liam. Am I communicating? Ẹ bá mi máa dè mọ́lẹ̀ o. Wọ́n wá dé, ṣé ń gbọ́ mi? Now, wọ́n wá délé, ọwọ́ wá ń dun Mohbad. Wùnmí ò pe nurse. Ṣe rí gbogbo iṣẹ́ tó jẹ́ káwọn ọlọ́pàá ṣe ní wẹ̀ṣá ayé ń lọ sí higher court. Wùnmí ò pe nurse, but Wùnmí sọ pé òun pe nurse, ipe nurse sọ pé òun travel. Wùnmí wá travel, nurse wá travel, Dàróṣà wà ń bẹ̀, gbogbo ẹ̀yin tẹ́ wà ń bẹ̀, ẹ lè bá Wùnmí jà pé ẹ jẹ́ ká gbé ọmọ yìí lọ sí hospital, ọmọ yìí ti ń kú lọ.
Ẹ ṣe bẹ́ẹ̀ just because ẹ ti péjọpọ̀ pa ọmọ dáǹsọ yìí. Ẹ ti plan fẹ́ pa, ẹ ti péjọpọ̀ pa ìtòrí wọn promise yín peanut, peanut tẹ́ ẹ̀ ní gbélé ayé ná, peanut tẹ́ ẹ̀ ní gbélé ayé fi ṣe nǹkan re, àyàfi tẹ́ ẹ̀ bá mọ̀ nípa ikú Mohbad. Ó di àárọ̀ ọjọ́ kejì, Spending sọ̀kalẹ̀. Ẹ máa gbọ́ mi o. Spending sọ̀kalẹ̀. À ń recap ni mo yìí ń lọ síbi tí mo lọ, mo yìí máa gbé yín bẹ́ẹ̀. Ó di ọjọ́ kejì, Spending sọ̀kalẹ̀. Ó lọ láàárọ̀ Monday yẹn, sorry, Spending jáde lọ. Wùnmí make sure pé Spending ti jáde. Ó wá pe Mohbad, ó wá pe Spending. Ṣé ń gbọ́ mi? Ó sọ fún Spending pé ṣé Spending ní nurse? Ṣe mọ̀ pé girl yìí, mo sọ fún pé wà manipulative gan. Ó mọ̀ pé Spending ní nurse. Wáyé tó ṣe pé Spending? Ṣé Dàróṣà ò ní nurse ni? Dàróṣà ní nọ́ọ̀sì náà. Ṣáwọn àwọn ọ̀rẹ́ Mohbad tán wà lẹ́kọ̀ọ́ yẹn, ṣé wọn ò ní nọ́ọ̀sì ni? Wáyé tó jẹ́ Spending ló pè? She's a very very manipulative witch. She's a very very manipulative widow. Ṣé ń gbọ́ mi? Now, ó ti mọ̀ pé Spending ní nurse. Ó wá jẹ́ kí Spending jáde. Ìgbà tó rí pé Spending jáde, ó wá pe Spending. Ó ní, "Spending, jọ̀ọ́, ṣo ní nurse?" Spending ní kí ló dé tí wọn ná? Mo bá jẹ́ kí sáré block èèyàn kan mi bọ̀ ń bọ̀ block. Spending ní kí ló dé tí wọn, kí ló dé? Ó ní Mohbad kíní yẹn ti ń weigh ẹ̀ down. Spending wá ní kí ló tàn ṣe pé nọ́ọ̀sì Mohbad? Ẹ máa gbọ́ o. Ó ní nọ́ọ̀sì Mohbad ò sílé dèní ìṣẹ́mọ̀ pé wọn ò tí ì bá wa lọ bèrè lọ́wọ́ nọ́ọ̀sì. Tó bá tiẹ̀ lọ bèrè lọ́wọ́ ẹ̀, tó bá ti fún yẹn lówó, á sọ pé wọ́n pe òun lóòótọ́. Sọ ẹ má worry, ká lọ bí. Wùnmí wá sọ fún Spending pé, ṣe ń gbọ́? Ó wá sọ fún Spending pé, I don't know about the updates. If you have it, you can send it to me. Wùnmí wá sọ fún Spending pé nọ́ọ̀sì Mohbad ò sí lé, pé ó lọ sí Kútọ́nù. Spending wá fún wọn ní nọ́mbà. Spending kan ló bá wọn pé o. Wùnmí wá pe nurse. Ṣe mọ reason tí ò fi fẹ́ lo nurse Mohbad? Ṣe ń gbọ́ mi? Ó mọ̀ yìí pé nọ́ọ̀sì Mohbad, ó mọ gbogbo medical history Mohbad. Ó mọ nǹkan tó ń ṣe Mohbad, tó bá tẹ̀ yẹ pé ìyẹn kan tó stab ẹ̀ tán pa o. Ṣe ń gbọ́ mi? Nǹkan tí ò ṣe lo nọ́ọ̀sì Mohbad ni pé ó mọ̀ yìí pé nọ́ọ̀sì Mohbad, ó mọ gbogbo medical history nọ́ọ̀sì Mohbad. Ó mọ nǹkan tó máa fún Mohbad tí nǹkan bá ń ṣe. Ó mọ nǹkan tó ò ní fún. Ṣe ń gbọ́ mi? Now, nǹkan tí ò ṣe pé nọ́ọ̀sì Mohbad nìyẹn. This new nurse tí Spending send number sí tó pè yẹn, ó mọ̀ pé yóò mọ medical history Mohbad. Ìtorí ẹ̀gbà tí nọ́ọ̀sì yẹn dé, tẹ́ bá gbọ́ nínú ọ̀rọ̀ tí àwọn ọlọ́pàá sọ nínú conference kìíní tán ṣe, ọlọ́pàá sọ pé Wùnmí ló prescribe nǹkan tí nọ́ọ̀sì yẹn máa gún Mohbad. Ibi tí mo ti ní problem pẹ̀lú nọ́ọ̀sì yẹn ni Wùnmí mọ̀ mọ̀ pé nọ́ọ̀sì yẹn tó mọ̀ pé kò mọ medical history. Ṣẹ̀dẹ̀ mọ̀ pé Nàìjíríà wọn ní medical history? Even ẹ̀ báyìí lọ treat èèyàn nílé tó máa ń ṣe bí nọ́ọ̀sì náà, wọ́n máa lọ treat èèyàn nílé with the directive of the hospital. Ṣé ń gbọ́ mi? Even ẹni tó bá lọ treat ilé gan nínú ilé wọn, wọ́n máa ní nǹkan tá à ń pè ní care plan. Inú care plan yẹn lè máa ti rí gbogbo medical history ẹ̀, gbogbo oògùn tó lè lò, gbogbo oògùn tí ò lè lò, gbogbo oògùn tó bá react sí, bó jẹ́ ń react sí penicillin ni, bó jẹ́ ń react sí anything, wọ́n máa kọ síbẹ̀. So care plan yẹn lè máa kọ́kọ́ kà kẹ́ tó administer any injection or any tablet. Am I communicating? But in Nigeria case, reverse is the case. Nigeria ò níyẹn. Ṣe nǹkan tí mo sọ yìí? Ìtorí ẹ̀ ni Wùmí wá pé nọ́ọ̀sì Spending. Ó ti mọ̀ pé kò ní medical history. Ó ti mọ̀ pé Spending ò ní medical, nọ́ọ̀sì Spending ò ní medical history Mohbad. Ó wá mọ̀mọ́ pé ìgbà tí ẹ̀ náà wá dé, òpònú nọ́ọ̀sì. Ìyàwó ẹ̀ wá sọ pé bó ṣe máa ń ṣe nìyẹn, bá wa fún lábẹ́rẹ́ eléyìí. Kí la mọ̀ tí Wùmí pò sábẹ́rẹ́? Àwọn police sọ pé, policeman yẹn sọ pé, tó ṣe press conference yẹn, wọ́n sọ pé nọ́ọ̀sì sọ pé injection méjì lòún fún, but àwọn ọlọ́pàá sọ pé empty syringe mẹ́fà lórí nílẹ̀lẹ̀ ibi tó ti gún Mohbad lábẹ́rẹ́. Ta ló ní mẹ́rin yẹn? Ṣáwọn Wùnmí ti gún lábẹ́rẹ́ kan ni kí nọ́ọ̀sì tó dé, tí nọ́ọ̀sì wá fún ní méjì? Wùnmí ti gún lábẹ́rẹ́ tó máa pa sí ara. Ìgbà tí nọ́ọ̀sì wá dé, ó wá prescribe méjì tó kù fún nọ́ọ̀sì láti pa tán. Mo sọ fún pọ́nmọ́ ìwà manipulative láti lè kẹ́ òkú yẹn sọ́wọ́ nọ́ọ̀sì tó dẹ̀ ti ń ṣe é sìn, tó ti gbé nọ́ọ̀sì sẹ́wọ̀n, ìpè nọ́ọ̀sì mọ̀ pa ikú yẹn. Am I communicating?
Because mo rántí girl yìí tó wà lórí Instagram tí Wùnmí fún ní 4 million. Ìgbà tí Wùnmí lọ bá Tèmiládé, ìgbà tí Wùnmí lọ bá Wùnmí, sọ pé àwọn Naira Marley ló pàdé nọ́ọ̀sì lọ́nà, tó plan pẹ̀lú nọ́ọ̀sì tí nọ́ọ̀sì fi gún Mohbad lábẹ́rẹ́. Ẹ jẹ́ kí n wá communication yẹn, kí n gbé síta fún yín. Mo ń bọ̀, máa fi chat yẹn wọ̀n mi. Ẹ jẹ́ kí n máa ṣe lọ. Ṣé ń gbọ́ mi? Because ìgbà tó lọ bá Tèmiládé tó wà lórí Instagram yẹn, tó fún 4 million yẹn, ó sọ fún pé nǹkan tí Wùnmí sọ nìyẹn o. Kẹrí pé girl yìí, ó ti orchestrate nǹkan tó fẹ́ ṣe, ó ti kú, ó ti pa, wọ́n ti ṣe gbogbo ẹ̀. Ṣé ń gbọ́ mi? Now, ìgbà tó lọ bá Tèmiládé, tó bá sọ̀rọ̀, ó sọ fún Tèmiládé pé àwọn Naira Marley ló bá nọ́ọ̀sì yẹn plan tí nọ́ọ̀sì yẹn fi gún Mohbad ní abẹ́rẹ́ tí ò dáa. Ṣé ń gbọ́ mi? Meanwhile, ẹ bá mi bu Wùnmí syringe, empty syringe mẹ́rin táwọn ọlọ́pàá rí. Ẹ bá mi bu Wùnmí pé ta ló gún Mohbad? Kí ni empty syringe yẹn wà ń bẹ̀ fún? Ẹ bá mi kọ́kọ́ dì yẹn mú. Then nọ́ọ̀sì sọ pé abẹ́rẹ́ méjì péré lòun gún. Wùnmí dẹ̀ ló prescribe ẹ̀ fóun. Wùnmí ló sọ pé bó ṣe máa ń ṣe nìyẹn, ẹ fún lábẹ́rẹ́ ilé, ẹ fún lábẹ́rẹ́ ilé. Nọ́ọ̀sì ẹ má gbàgbé o, nọ́ọ̀sì yẹn sọ pé gbà tóun dé, Mohbad was very very tired. Mohbad was tired just because of abẹ́rẹ́ tí Wùnmí ti fún kí nọ́ọ̀sì tó dé. Am I communicating? Wọ́n ti fún lábẹ́rẹ́ burúkú, wọ́n ti pọ̀ nǹkan oríṣiríṣi pọ̀. Ṣé ń gbọ́ mi? Kí ló jẹ́ kí Mohbad wà very very tired? One, Mohbad ti lose a lot of blood. Ṣé ń gbọ́ mi? Nọ́ọ̀sì sọ pé ó dẹ̀ fún un lábẹ́rẹ́ yẹn, ó ní kóun gún lábẹ́rẹ́ yẹn. Nọ́ọ̀sì wá sọ pé ìgbà tóun gún lábẹ́rẹ́ yẹn tán, Wùnmí náà ló control nurse. Bí yóò ti mọ̀ pé òun ò lè control nọ́ọ̀sì Mohbad, ló fi ní Mohbad ò ní nọ́ọ̀sì, ipe nọ́ọ̀sì Mohbad ti lọ sí Kútọ́nù. Ṣé ń gbọ́ mi? Ibi tó ti ń da omi sí nọ́ọ̀sì ló ti ń da omi sí Mohbad lórí. Ṣé ń gbọ́ mi? Nọ́ọ̀sì yẹn sọ fún pé kó má da omi sí lórí, pé omi ò lè sort anything out. Ó ní Mohbad gan ṣe báyìí, but Wùnmí ló ń gbé omi àti Dàróṣà, wọ́n ń dà sí Mohbad lórí. Ṣé ń gbọ́ mi? Ibi tó ti ń dà sí Mohbad lórí, nọ́ọ̀sì yẹn ló wá rí goosebumps tí ò dẹ̀ jẹ́ kó rí bẹ́ẹ̀. Àwọn Wùnmí wá sọ fún nọ́ọ̀sì yẹn pé kó lọ ra oògùn kan wá. Mo ti gbàgbé oògùn yẹn. Ó ní kó lọ ra oògùn kan wá, pé oògùn yẹn máa suppress nǹkan tó ń ṣe. Nọ́ọ̀sì ní kóhun tó dé, Mohbad ti kú. Kí ni Wùnmí ṣe fún Mohbad? Ibi tí mo rá kọ́kọ́ fẹ́ máa lọ ní, ẹ wá bá mi pé ìyá Mohbad. Ìyá Mohbad mọ̀ nípa ikú tó pa Mohbad. Take it or leave it with me. Ìyá Mohbad mọ̀ nípa ikú tó pa Mohbad. Ṣé rí gbogbo plan wọn ni pé ìyá Mohbad was involved, kò sí nígbà tó pa, but wọ́n sọ gbogbo nǹkan tó ṣẹlẹ̀ fún wọ́n dẹ̀ ti ń plan gbogbo kínní. Ẹbí wípé kí ló dé tó ṣe débẹ̀? Wùnmí, Dàróṣà, Àdúrà, gbogbo wọn nìyá Mohbad ń protect ń sìn tí ò sọ fún wa nǹkan tó ṣe. Ṣé rí nǹkan tí mo sọ pé ìyá Mohbad mọ̀ nípa ikú yìí ni pé wọ́n include ìyá Mohbad nínú plan wọn, but wọ́n include bàbá Mohbad. Wọn ò mọ̀ pé ìyá Mohbad máa pe bàbá Mohbad. Ibi tó ti ṣe mistake nìyẹn. Ìyá Mohbad nìkan ló sọ pé kó wá witness, kó lè jọ mọ irọ́ tó máa pa. Am I communicating? Because ó ṣe jẹ́ pé Dàróṣà, Àdúrà àti Wùnmí tó wà níbẹ̀ ìgbà tí Mohbad kú, àwọn ló ń protect, àwọn ìyá Mohbad ń protect. Àwọn ló sọ pé nǹkan kò gbọdọ̀ ṣe wọ́n o. Ìyá Mohbad, nǹkan kò ní ṣe wọ́n on one condition: tí wọn ò bá mọ̀ nípa ikú yẹn, tí wọn ò bá mọ̀ nǹkan tó pa Mohbad. But tó bá mọ̀ nípa ẹ̀, ṣé ń gbọ́ mi, nǹkan máa ṣe wọ́n. Nǹkan tó máa ṣe wọ́n ni mo mọ̀, ìtorí mo ń ṣe Ọlọ́run, ṣùgbọ́n nǹkan máa ṣe wọ́n. Ìyá Mohbad, ṣe rí plan yẹn, wọ́n mọ̀ nípa ẹ̀. Ṣé bí ìyá Mohbad ṣe ń sọ̀rọ̀ látijọ́ yìí, ṣẹ́ni tó tiẹ̀ fi ọmọ sílẹ̀ fódìndí 14 years tó lọ, ara ọmọ ò lè ta, ara ọmọ ò lè ta. It is part of her behaviour, because bó ṣe fi àwọn ọmọ mẹ́ta sílẹ̀ lọ́dọ̀ babaláwo náà nìyẹn, tó tún padà wá sọ́dọ̀ bàbá Mohbad ìtorí nǹkan tó máa jẹ. Ẹni tó fi ọmọ lẹ̀ fọkùnrin, ẹni tó bìkítà ọmọ tó bí, tó dẹ̀ sọ fún ẹ pé ọmọ alálùbáríkà lọmọ yìí máa jẹ́ nínú ọmọ, ọmọ tó máa gbógò ìdílé yín ga ni, ṣùgbọ́n ó walk away ìtorí ìdókùdó, ìtorí ìjẹkújẹ. Ẹ bá mi pè ya Mohbad.
Babaláwo tó bímọ fún ọmọ mẹ́ta, ó mà tún fi ọmọ yẹn lẹ̀ ní ìtorí Mohbad ti ń ṣoríire. Mohbad lọ pé kóun àti bàbá ẹ̀ wá papọ̀, kó wá wà pẹ̀lú ra wọn. Mohbad ṣe mistake pé a lè kanjú jọ Ọlọ́run lọ, kádàrá láòláò, Ọlọ́run ti kọ́ bó ṣe máa rí fọlíkálukú. Mohbad fẹ́ force wọn pọ̀ ni, kò mọ̀ pé Ọlọ́run ò fọwọ́ sí i, because Ọlọ́run ti rí pé onínàbì ni ìyá Mohbad. Ẹ bá mi bèrè sẹ́, ṣàmì pé bí ìyá Mohbad ṣe fi àwọn Mohbad àti ìbùkún àti àdúrà sílẹ̀, ṣàmì pé bó ṣe fi wọ́n sílẹ̀ fún bàbá wọn tó lọ náà, bẹ́ẹ̀ náà ló ṣe fi àwọn ọmọ mẹ́ta yẹn sílẹ̀ lọ́dọ̀ babaláwo tó tún padà wá sọ́dọ̀ àwọn Mohbad. Ìyá oníjẹkújẹ tó ro ọjọ́ tó ń rọbí, tó rojọ́ tó bí àwọn ọmọ yìí. The same ìyà tó jẹ àwọn Mohbad sìn, ó tún ti ń jẹ àwọn ọmọ mẹ́ta tó fi sílẹ̀ yẹn. Ṣàmì pé tó bá dọ̀la, tí kan náà ọmọ yẹn bá tún ṣoríire, tó bá tún pé, á tún fi àwọn eléyìí tó ń gbèjà sílẹ̀, á tún lọ bá wọn. Irú obìnrin burúkú wo nìyẹn láwùjọ àwọn obìnrin náà? Kí ni mò ń sọ lọ? Ṣe rántí pé ìyá Mohbad sọ pé nínú àwọn ọ̀rọ̀ tó sọ, ṣe rántí ìyá Mohbad sọ pé, ṣe ń gbọ́ mi? Ṣe rántí pé ìyá Mohbad sọ pé ìgbà tó sọ pé ṣó rí òkú Mohbad yẹn, ṣe rántí pé ó sọ pé òun ò wọlé? Ìyá Mohbad ti rí òkú Mohbad kan tó sọ pé ó ti rí, ó ti rí òkú Mohbad. Ìgbà tó wá lọ pàdé bàbá Mohbad, ó sọ pé òun ò wọlé. Ìyá Mohbad wọlé kí bàbá Mohbad. Ṣe rántí pé bàbá Mohbad sọ pé ó wá pàdé òun níbì kan làwọn jọ wá ń lọ? Ìyá Mohbad ti rí, ìyá Mohbad ti rí òkú yẹn. Rọ́ ló ń pa. Ẹ jẹ́ kí n fún yín point kan. Ṣé gbogbo yín rántí pé àbúrò ìyá Mohbad sọ nínú ìgbà tó ń sọ fún Wùnmí pé aṣọ ẹ̀jẹ̀ tóun rí yẹn? Ẹ jẹ́ kí n sọ bó ṣe sọ o. Ẹ jẹ́ kí n lọ wá fídíò yẹn. Mo ń bọ̀, ẹ ní sùúrù, mo ń bọ̀. Ẹ fún mi ní 1 minute, mo fẹ́ play fídíò yẹn kẹ́ gbọ́ fún ara yín. Mo like kí n máa sọ̀rọ̀, kí n má fún yín, kí n má jẹ́ kẹ́yìn gan wò. Mo ń bọ̀, mo ń bọ̀, ẹ ṣáà ní sùúrù. Ẹ máa love and like, please. Ẹ máa love and like. Mo ń bọ̀. Ìyá Wùnmí wá, ìyá Mohbad rí òkú yẹn, irọ́ ló ń pa. Mo ń bọ̀, ẹ ṣáà ní sùúrù. Ó ti jìn, fídíò yẹn ti jìn. Tí n bá sọ kò ní yé yín. Mo ń bọ̀, tí n bá sọ kò ní yé yín. Ẹ ṣáà máa love and like, ẹ jọ̀ọ́. Ẹ máa love and like, ṣẹ gbọ́? Mo ń bọ̀, mo máa tó débẹ̀, mo máa gbé yín débẹ̀. Mo ń bọ̀. Ẹ máa love and like, please. Love and like, please. Ẹ bá mi love and like, love and like, please. Mo ń bọ̀ o, mo ń wá ní o. Ó dàbò tipẹ́ tó ti ṣe. Ẹ ṣáà ní sùúrù, a máa tó débẹ̀. Mo ń bọ̀. Àbúrò ìyá Mohbad, mo fẹ́ ṣò fún yín. Mo ń bọ̀, mo ń bọ̀, ẹ ní sùúrù. Ẹ máa love and like, please. Ẹ máa love and like. Mo ń bọ̀, mo ń bọ̀. Ẹ ṣáà ní sùúrù, a máa tó débẹ̀, ṣẹ gbọ́? No, mo ti post ju báyìí lọ náà. Ibo ló wá wà? Ẹ ní sùúrù fún mi, ṣẹ gbọ́? Mo fẹ́ gbébi tí àbúrò ìyá Mohbad ti sọ̀rọ̀ yẹn ni. Ṣe rántí tó sọ pé Wùnmí ó sọ pé òun mọ̀ ń pa kú yìí? Ṣe rántí? Òun mò ń wá. Ẹ ṣáà ní sùúrù, a máa débẹ̀. Mo ti post fídíò jìnnà ni. Ẹ ní sùúrù fún mi, please, please. Máa tó débẹ̀, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́. Ẹ̀hẹ́n, òun ni. Mo ń bọ̀, ẹ jẹ́ kí n fi wọ̀nyí, ẹ máa gbọ́ o.
Wùnmí, ṣé o fẹ́ sọ fún mi pé gbogbo ọ̀rọ̀ tí bàbá Mohbad sọ nípa ẹ̀, irọ́ ni? Ṣé o mọ̀ pé ìgbà tá a wá síbẹ̀ yẹn náà, mo rí àwọn aṣọ ẹ̀jẹ̀ tí mò ń béèrè lọ́wọ́ àti òkè, báwo ni ẹ̀jẹ̀ ṣe pọ̀ tó báyìí? O mọ̀ pé kò sẹ́ni tó bí ẹni rẹ̀ ọ̀rọ̀ àwọn òkè òkè.
Ẹ bá mi kọ́, ẹ bá mi, nǹkan tí mo fẹ́ kẹ́ gbọ́ lẹ ti gbọ́ yẹn o. Màá tún play fún yín. Ó ní Wùnmí, ṣọmọ ẹgbẹ́ gbàtà wá sọ́dọ̀ Mohbad tí mo rí aṣọ ẹ̀jẹ̀, tí mò ń béèrè lọ́wọ́ àǹtí mi pé báwo laṣọ ẹ̀ṣẹ̀ jẹ́, ìyá Mohbad dẹ̀ lóhùn ò wọlé. Ibo ló ti ráṣọ ẹ̀jẹ̀? Ẹ jẹ́ ká tún gbọ́, because ọlọ́gbọ́n ló máa, ẹni tó ń sọ̀rọ̀ kan ló máa dájọ́. Ẹ jẹ́ kí ẹ máa gbọ́.
Àwọn olórí burúkú tẹjọ kóra yín jọ, tẹ kóra yín jọ, tẹjọ fọwọ́sowọ́pọ̀, tẹjọ ṣe bó ṣe wù yẹn mí kàn wò yìí o. Bí mo bá ti ṣe dùn èmi, ó yàtọ̀ sí bó ṣe dùn everybody, ó yàtọ̀ sí bó ṣe dùn ẹlòmíì. Mo kàn dákẹ́, mò ń wò ní torí pé ó ń kàn mí nínú. Wùnmí, tọ́wọ́ ẹ bá wà nínú ikú Mohbad, yóò ní lọ láì jìyà o.
Àmín, àmín Jésù. Ẹ jẹ́ ká tún play, ẹ jẹ́ tún play fún yín, mò ń bọ̀.
Tí bàbá Mohbad sọ nípa ẹ̀, irọ́ ni? Ṣé o mọ̀ pé ìgbà tá a wá síbẹ̀ yẹn náà, mo rí àwọn aṣọ ẹ̀jẹ̀ tí mò ń béèrè lọ́wọ́ àti òkè, báwo ni ẹ̀jẹ̀ ṣe pọ̀ tó báyìí? O mọ̀ pé kò sẹ́ni tó bí ẹni rẹ̀ ọ̀rọ̀.
Àwọn òpè òkè kò tí ì yá ipe bóyá à ń wòwe nọ́ọ̀sì ọpẹ lọ́wọ́. Wùnmí, sórí tọ́wọ́ ẹ̀ bá wà nínú Mohbad, ó ní lọ scot free o. Bẹ́ẹ̀ ni ọlá ẹ̀jẹ̀ tó rọrùn lára èmi àti Mohbad, òun lọ́lọ́run máa bá mi fi kí ẹ. Ó jẹ́ ká lù ìsọmọ yìí tó mi ti sọ pé wọ́n ló pa o. Mi sọ pé Sam Larry àti Naira Marley ò lọ́wọ́ ń bẹ̀, àmọ́ tí kúlé ò bá pa ní tòjú ò lè pa ní.
Á dà fún yín, sister mi.
Tí mo fẹ́ sọ, mo kàn dákẹ́ ni mo ń wò. Àtàwọn olórí burúkú tẹjọ kóra yín jọ, tẹ́ kóra yín jọ, tẹ́jọ fọwọ́sowọ́pọ̀, tẹ́jọ ń ṣe bó ṣe wù yín kàn wò yín o. Bí mo bá ti ṣe dùn èmi, ó yàtọ̀ sí bó ṣe dùn everybody, ó yàtọ̀ sí bó ṣe dùn ẹlòmíì. Mo kàn dákẹ́, mò ń wò ni, torí pé ó ń kàn mí nínú. Wùnmí, tọ́wọ́ ẹ̀ bá wà nínú ikú Mohbad, ò ní lọ láì jìyà.
Àbí Jésù.
Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ, tó bá yẹ bí ẹ̀jẹ̀ kan náà ló wà
Àmì Jésù. Ó ti tó, àǹtí mi, ó ti tó. Ṣé gbogbo yín ṣe ti gbọ́? Meanwhile, ìyá Mohbad fún ara ẹ̀ ló sọ o, kò ṣe pọ́n kọ́ ọ̀bọ̀ lẹ́nu o. She was not, Emma love and like Facebook. She was, ẹ jẹ́ ká pa ilé, ń bọ̀, ń bọ̀. Ṣé ń gbọ́ mi? She was not under duress o. Ìyá Mohbad, ìgbà táwọn mi ti síta, tó ń ti síta kó lọ rojọ́, ibẹ̀ ló ti rojọ́. Ṣé ń gbọ́ mi? Ibẹ̀ ló ti on flag. Ẹ bá mi, ẹ máa love and like. Don't tell me they are flagging, please. Love and like. Ṣé ń gbọ́ mi? Ṣé nǹkan tí mo sọ yẹ yín now? Kí ni mo sọ fún yín? Ṣé mọ̀ pé ìyá Mohbad fúnra rẹ̀, if you are watching me, if you are watching me, my sister, I'm on. Okay, I'll call you, I'll call you, I'll call you now. Ṣé ń gbọ́ mi gbogbo yín? Ẹ bá mi dì mọ́lẹ̀, ẹ bá mi pé Fálànà àti Ṣòwòrẹ́ kán wá, kán mú etí wọn wá síbí báyìí. Ẹ bá mi pè wọ́n. Ṣé mọ̀ pé lady yìí, ṣé mọ̀ pé ìyá Mohbad náà ló sọ ọ́? Ṣé rántí? Ṣé rántí? Ó sọ pé òun ó lóun ò wọlé ibi tó ti lọ grant interview. Ṣé rántí? Hello, my sister, I'm online. Are you watching? Yeah, I'm online. So yeah, watch, watch. Okay, thank you, sis. Bye. Ṣé gbogbo yín rántí ìgbà tó, ṣé rántí pé ìgbà tí ìyá Mohbad lọ grant interview lọ́wọ́ àwọn olóṣó group lórí TikTok, wọ́n bí wọ́n sọ pé sórí òkú Mohbad yẹn, ó lóun ò rí, wọ́n plan ẹni. But àbúrò ẹ̀ ń sọ́sìn pé ìgbà tèmi àti àǹtí mi rí aṣọ ẹ̀jẹ̀, tí mo béèrè lọ́wọ́ pé báwo laṣọ ẹ̀ṣẹ̀ ṣe jẹ́, wọ́n ní kí n fi ẹ́ sílẹ̀ bí àtòrò yìí mọ̀nà ọkọ ẹ̀ lọ́wọ́. Ṣẹlẹ̀ gbọ́n nǹkan tí lady tún sọ? Ó lọ́rọ̀ wà ń kún mi tí mo fẹ́ sọ now. Ẹ jẹ́ kí n burst bubble yín immediately. Ṣẹ́rí lady ìbínú initially, kò bá má wàá tú àṣírí wọn síta. Ó rí i pé ìyá Mohbad ń gba owó, inspector sex toy ó wá, ó fún wọn lówó tútù fún yẹn, pásítọ̀ yẹn ó fún wọn lówó. Ó rí i pé ìyá Mohbad ń gba owó, wọn ò dẹ̀ fún òun níbẹ̀. Nǹkan tó jẹ́ kó wá ṣe show yìí nìyẹn. Immediately tó bọ́ta ṣe show yìí, 10 million lọ gbé fún ẹni kó bọ́ta kó wá debunk mi. 10 million. Wọ́n dẹ̀ ní tó bá lè shut ẹnu ẹ̀, kó má sọ̀rọ̀ mọ́, wọ́n lóyìn máa jẹ jù bẹ́ẹ̀ yẹn lọ. Ẹ bá mi dè yẹn mọ́lẹ̀. Ṣe gbọ́ mi ṣá? Ẹni kó bọ́ta kó wá defend ẹ̀, ṣe bó ń ṣépè, ẹni kó wá ṣépè sí yẹn náà. 10 million lọ gbé fún tán ní kó ṣe rí pé ìgbà tó máa bọ́ta, kí ló wá ṣe? Àwa tá à ń wá justice fún Mohbad, ọ̀tá wa ló wá ń ṣépè fún. Ẹ bá mi love and like. Ṣé mo ń dé? Tí bá ń dé, kẹ́ máa sọ pé mo correct. Ṣé nígbà tó kọ́kọ́ jáde, ara ń ta pé ṣe pé gbogbo wa là ń rí bọ́ ṣe wá ń fún lówó, ara ń ta. Nǹkan tó jẹ́ kó sáré bọ́ta kó ṣe show yìí nìyẹn. Kò sọ fún ìyàwó ọkọ pé òun fẹ́ ṣe show yìí. Ṣe rí bọ́ ṣe fún lówó yẹn? Ẹ̀yin ẹ lọ wo fídíò tó ṣe lẹ́yìn ìgbà yẹn. Ó bẹ̀rẹ̀ sí ní attack gbogbo àwa tá à ń sọ̀rọ̀ ni. Ìwọ tó sọ pé àfi kí n má mọ̀ kú tó pa Mohbad, bí kò Mohbad ṣe affect ẹ kọ́ ló ṣe affect èmi. Àbẹ́ gbogbo nǹkan tó sọ ni. Ó ní ikú Mohbad dùn wa wa jura wa lọ. Ó dẹ̀ ṣépè fún mi. Ṣe pé òun náà ṣépè fún mi? Àwọn tó sọ pé à ń ṣépè fún mi, ṣe pé àbúrò ìyá Mohbad gangan ṣépè fún mi? Ìyá Mohbad dẹ̀ lọ sọ fún àwọn tó interview ẹ pé òun ò wọlé. Ìyá Mohbad wọlé. Tábúrò àbúrò ẹ sọ, ó ní ṣọmọ ẹ pé gbà tèmi àtàntí mi táwọnú ilé ta rí ẹ̀jẹ̀, mo béèrè lọ́wọ́ àǹtí mi, ìyá Mohbad dẹ̀ parọ́ pé òun ò wọlé. Àníkọ́ pé ìyá Mohbad sẹ̀, ìyá Mohbad mọ̀ nípa ikú tó pa Mohbad. Kò ẹ má sọ fún mi pa bíyamọ ni ṣàbíyamọ tó fi ọkọ lẹ̀ níbẹ̀ yẹn, tó fọmọ́lẹ̀, tó tún fi ànádà ọmọ mẹ́ta sílẹ̀, tí ò ké nǹkan tó máa ṣe àwọn ọmọ yẹn. Tẹ́ bá lọ ń wo kíní àti Olúṣọlá Yusuf, God bless you, my aunty. Ẹ lọ wo Oríyọmí Hamzat lójoojúmọ́.
Àwọn ìyá tó ń fi ọmọ sílẹ̀ lọ́dọ̀ bàbá wọn, wọ́n yìí gbé kan lánàá. Ọmọ ọkùnrin àti obìnrin nìyá yẹn fi sílẹ̀ lọ́dọ̀ ọkọ ẹ̀. Bí ẹ̀gbọ́n ọkùnrin ṣe ń bá àbúrò sùn ni bàbá náà ń bọ́ ọmọ yẹn sùn, wọ́n bà iye ọmọ yẹn jẹ́. Ìyá Mohbad kò wá rí gbogbo yẹn. Mo sọ fún yín pé ìyá Mohbad náà ó ní slow development, kò dẹ̀ ní, ó ní slow development, but tán bá ní kó parọ́ mọ́ wọn pa. Ṣé ń gbọ́ mi ṣá? Ṣe rí pé jẹ́ èyí ló sọ ìyá Mohbad ìgbà tó dẹ̀ interview ẹ̀, kò ṣe pọ́ kọ́wọ́ bọ̀ lẹ́nu o. Ṣé mọ̀ pé onírọ́ máa ti ń gbàgbé, onírọ́ máa ń gbàgbé nǹkan tó ṣe. Wọ́n ti gbàgbé pé àbúrò ti jáde pé òun sọ pé ìyá òun àti àǹtí òun rí aṣọ ẹ̀jẹ̀. Ṣe rántí pé ìyá Mohbad tún sọ? Ẹ lọ gbọ́ interview yẹn, mo fẹ́ play ẹ̀, mo fẹ́ play àwọn olóṣó group, àwọn apọkọjáyé group, mo fẹ́ play wọn lórí channel yìí. Ṣe rántí pé ìyá Mohbad tún sọ bẹ́ẹ̀ ìgbà tó béèrè lọ́wọ́ ẹ̀ pé ṣó rí aṣọ ẹ̀jẹ̀? Ṣe rántí ó sọ pé òun ò rí aṣọ ẹ̀jẹ̀? Ẹ lọ bá wa mú ìyá Mohbad, ẹ bá mi pe Nigerian police. Ìyá Mohbad mọ̀ nípa ikú ọmọ yìí. Ìyá Mohbad ó ta ọmọ yìí nígbà ìpọ́njú, ó tún ta ọmọ yìí nígbà tó ní ìdí ọ̀pẹ. Ṣe rántí pé wọ́n bí ìyá Mohbad, wọ́n sọ pé ṣó rí aṣọ ẹ̀jẹ̀? Ó lóun ò ráṣọ ẹ̀jẹ̀. Ó dẹ̀ ti gbàgbé pàbúrò òun sọ fún wa. Ṣe mọ̀ pé onírọ́ máa ń tètè gbàgbé? Ó sọ pé a good liar, they don't have memories. Onírọ́ ọ̀kí ọmọ ọ̀ ní memory. Tó nírọ́ bá sọ nǹkan fún yín sìn, á tún sọ nǹkan mi fún yín. Èmi ń sọ with my full chest, ìyá Mohbad ó lè má rí bó ṣe pa ọmọ yẹn o, ṣùgbọ́n ìyá Mohbad ó gbọ́ nípa ikú yẹn. Ṣàbẹ̀ pé sọ pé òun pe Mohbad ní Monday àbíjọ́ kan, wọ́n ti ṣàlàyé nǹkan tó ṣẹlẹ̀ fún, ṣùgbọ́n wọ́n promise ẹ pé kó dákẹ́, kó fi ṣòkú òru. Wọ́n ní kó fi ṣòkú òru. Ṣé wọ́n ti pé ó sọ wípé ìgbà tí Mohbad kú, wọ́n ti promise ẹ̀ ní gbogbo freezer yẹn. Mohbad ti ń sọ pé òun máa rà á fún un, ṣùgbọ́n ìgbà tí Wùnmí ti ń bẹ̀rẹ̀ iṣẹ́ ọwọ́ ẹ̀ tó ti mọ̀ nǹkan tó ń fẹ́ ṣe, ṣé wọ́n ti pé ó sọ pé ìjọ́ kejì tí Mohbad kú yẹn ló fẹ́ lọ ra ẹrù sínú ṣọ́ọ̀bù òun. Wùnmí ló ń control owó ọwọ́ Mohbad. Adékọ́lé, God bless you, my darling sister. Ṣé ń gbọ́ mi? Wùnmí ló control owó yẹn. Owó gbà dákẹ́ má sọ̀rọ̀ lọ ṣe fún yẹn. Wọ́n dẹ̀ sọ pé oúnjẹ ọmọ ni ó máa jẹ́ pẹ́pẹ́pẹ́ ni. Ìyá Mohbad, àdàbí tó bá mọ̀ nípa ikú ọmọ yìí, ṣùgbọ́n tó bá mọ̀ nípa ikú ìyá Mohbad, oúnjẹ ọmọ yẹn máa korò lẹ́nu ẹni, ó máa kán lẹ́nu ẹni. You sold your son out. You sold your conscience to the devil and you sold your son out. Ẹ bá mi pé Nigerian police sẹ́, ìyá Mohbad mọ̀ nípa ikú tó pa Mohbad. Kò sí mbẹ̀ physically, but wọ́n sọ gbogbo ẹ̀ fún ìgbà tó pé. Ṣé wá rí ìgbà tó pé yẹn, wọn ò sọ fún pé kó má pe bàbá Mohbad, because òun àti bàbá Mohbad ẹ̀kọ̀ọ̀kan ló máa ń sọ̀rọ̀, wọn ń ṣọ lọ́rọ̀. So wọ́n ti wò pé wọ́n ní pe bàbá Mohbad, wọ́n á ti ṣe lókù òru tán kó tó pe bàbá Mohbad. But ẹlẹ́dàá Mohbad tó ń sùn tí ó sùn, tó ń sáré kiri fún justice, èdídì ìyá Mohbad ó pe bàbá Mohbad. Ibi tó ti ṣe mistake ayé wọn nìyẹn. Ẹ wá máa gbọ́ o, ìgbà tó pe bàbá Mohbad, wọ́n wá sọ fún, ìgbà tó wá pé òun pé wọ́n pe bàbá Mohbad o, òun ló pè bàbá Mohbad. Nígbà táwọn wá ń lọ, wọ́n tún wá, ó dàbò wá ti sọ fún ọ pé òun àti bàbá Mohbad làwọn jọ ń bọ̀. Ṣé ń gbọ́ mi? Wọ́n wá sọ fún pé kó padà. Bàbá Mohbad ní kò sọ fún wọn, ó lóun ń gbọ́ tó ń sọ fún pé kó sọ fún bàbá Mohbad pé kó padà, pé ara ọmọ yẹn ti yá. Ṣé ń gbọ́ mi? Bọ́ bàbá Mohbad sọ pé ara sọ̀rọ̀ fóun, ó lóun nínú káwọn máa lọ. Ah, ìyá Mohbad, ó jẹ́ kí gbogbo yín jókòó. Wá ìtọ́ àwọn èèyàn ṣe máa sọ pé àwọn wá justice fọmọ ẹ, tó jẹ́ pé àwọn èèyàn yẹn ló máa attack pé wọ́n ń ṣépè. Wọn ò bá máa ṣépè, ẹni tó bá wù ẹ́ pèlè pé máa mọ̀ ṣèbọn ń ṣépè, wọ́n ń ṣépè fọ́ta tèmi back to back. Ẹjọ́ ìjọ́ òun bọ́ta tí mo sọ pé wọ́n ń ṣépè fún mi, mo ò sunkún pé wọ́n ń ṣépè fún mi because mo wùwà èpè. Justice là ń béèrè, kò pọ̀jù fún wa àsọmọ Nàìjíríà rere ká béèrè justice. It's not too much for us. It's not too much for any meaningful Nigeria to ask for justice. So I see no reason. Ìyá Mohbad sọ pé wọ́n pa ọmọ òun, àdẹ́bà ìbéèrè true justice. Àǹtí mi Olúṣọlá, God bless you ma. Àdẹ́bà ìbéèrè true justice. Ẹ dẹ̀ wá attack àwa tá à ń béèrè justice just because you have a lot of things you are hiding. Just because Wùnmí sọ fún yín pé tí justice bá wà, tó bá rí justice, táṣìírí òun bá tú, ẹ̀ ní rí 10 kọ́bọ̀ gbà mọ́. Ẹ wá ti gbàgbé pé ẹni tó ń bi Ọlọ́run kò ń bẹ ènìyàn. Ẹni tó ń sunkún lọ bọ́lọ̀ Ọlọ́run ju gbogbo àwọn tó ń worship yìí lọ. Ìyá Mohbad, am I communicating? Ẹ bá mi dè mọ́lẹ̀, ó ti dirọ́ mẹ́ta tí ìyá Mohbad pa. Ẹ bá mi dè mọ́lẹ̀. Ṣé ń gbọ́ mi? Now, Ìgbà tí Wùmí wá, ìgbà tí Mohbad wá kú, Wùmí wá update. No, wọ́n ti kọ́kọ́ lọ send ẹ̀ sí Instablog. Ìyẹn gbé pé he died of ear infection. Ẹ bá wa béèrè pé ta ló propaganda ear infection yẹn? Ta ló sọ pé ikú etí ló kú? Ta ló sọ pé kán sọ bẹ́ẹ̀? Àmọ́ tí rẹ̀ tó sọ pé kán sọ bẹ́ẹ̀. Wùnmí, let me just bust your bubble now. Tó bá fi pò lè bọ́ anybody lẹ́nu, you will be surprised. I'm not gonna talk too much. God bless my darling sister that has been supportive. God bless my darling sister. I'm not going to talk much here, but I can assure you, Nigerians, I'll be updating you soon. I'm not waiting for any family to look for justice because I can see both families, they are after their stomach. But we are going to get justice. Ẹ má worry. I'm going to come back to update you. Ṣé kò tí mo sọ yìí? Ẹ jẹ́ ká máa sọ̀rọ̀ lọ. Now, kí ni mo wá ń sọ lọ? DKY, my darling brother, well done, bàbá mi. Ṣé ń gbọ́rọ̀ mi? Now, kí ni mo wá fẹ́ sọ? Ìgbà tí ọmọ yẹn wá kú, ẹ bá bá pe Nigerian police, solicitor, lọ́yà Mohbad. Ṣe pé bàbá sọ pé, ṣé mọ̀ nǹkan tí mo sọ pé wọ́n fẹ́ involve bàbá rárá, because gbogbo nǹkan tó fẹ́ ṣe ni wọn ò mọ̀ pé bàbá máa débẹ̀. Ṣe pé ká ní bàbá ò débẹ̀, ànímọ̀ pé lọ́ọ̀yà wà ń bẹ̀, ànímọ̀ pé àfa wà ń bẹ̀. Wọ́n wá sọ pé bàbá ló lọ sin ọmọ. Wọ́n ti fẹ́ sin bọ̀bọ́ yẹn because wọ́n sọ pé wọ́n ti wẹ bọ̀bọ́ yẹn, wọ́n ti fún ní local embalmment, wọ́n ti wọṣọ fún, wọ́n ti fòwú di nímú, wọ́n ti fi di létí. Ẹjọ́, kí náà ṣe yẹn fún tí ò bá ṣe pé wọ́n ti fẹ́ sin bọ̀bọ́ yẹn? Ṣàbẹ̀ pé wà táwọn bàbá Mohbad ní káwọn máa padà lọ, ìgbà tán ní kó padà sílé, bàbá Mohbad ní káwọn máa padà lọ, but ìyá Mohbad ò pe àwọn Wùnmí pé àwọn àti bàbá Mohbad ń bọ̀. Wọ́n rò bí pé ìyá Mohbad nìkan ló ń padà bọ̀. Wọn ò mọ̀ pé bàbá tó sọ pé kó padà sílé, wọn ò mọ̀ pé ó máa tẹ̀lé wọn. Bí akáná mọ̀ pé ó máa tẹ̀lé wọn ni, wọ́n lè má jẹ́ kí bàbá rí òkú yẹn. Wọ́n lè ti gbókú yẹn lọ́kọ́ sọ pé àwọn ambulance ti wá gbé, but wọn ò mọ̀ pé bàbá ti sọ pé ẹ jẹ́ ká máa lọ. Wọ́n rò bí báwọn ṣe sọ pé ẹ padà sílé yẹn, bó ṣe máa ń control bàbá yẹn, bàbá yẹn náà padà sílé, because ẹ sọ pé ẹ ń dúró de mortuary, ẹ ń dúró de ambulance kó wá gbé Mohbad, ẹ fẹ́ gbé lọ sí hospital. Ẹ ń tẹ́tí fòwú sí létí, tẹ́tí buyọ̀ sí láyà, tẹ́tí dímú ẹ̀. Ẹ jọ, kí ló tún kù? Wọ́n ti wẹ̀ fún, because wọ́n béèrè lọ́wọ́ bàbá, wọ́n ní ṣọ́ rí ibi tó ti stab ẹ̀? Bàbá sọ pé òun ò rí, pé torí wọ́n ti wẹ̀ fún, wọ́n ti wọṣọ fún, wọ́n ti fòwú di létí, wọ́n ti fún ní local environment, tó gbé yọ̀ sí láyà, wọ́n wá gbé sí abẹ́ staircase bí ẹran. Ìgbà tí bàbá Mohbad débẹ̀, tí wọ́n mọ̀ pé bàbá Mohbad ń bọ̀ ń bẹ̀, ẹ ti pè over 100 people. Ẹ pè bàbá, ẹ pè ìyá ọmọ. Ìyá ọmọ ti mọ̀ pé ọmọ òun ti kú. Ẹ pè bàbá ọmọ, ẹ pè lọ́yà, ẹ pè àfà. Ẹ jọ, ẹ̀yin tẹ́ ń wò mí, I stand to be corrected, please. Ẹ jọ, téèyàn bá kú, ṣọ́ àfà ló máa kọ́kọ́ ń pè ní? Ṣèbí tó bá fẹ́ sin wọ́n ló máa pe àfà kó wá gbàdúrà. But Darosha tó jẹ́ pé òun ti ń pààyàn tipẹ́, ó ti ń sin èèyàn, ó ti ń gbéyàn sí tipẹ́, Darosha ti mú àfà tó máa pè. Wọ́n sọ pé àfà Mohbad ni. Wọ́n ti gbé àfà Mohbad, wọ́n ti pe lọ́ọ̀yà Mohbad. Kí ni lọ́ọ̀yà yẹn wá ṣe? Ìtorí ẹ̀ ni Wùmí ṣe ń sọ pé Mohbad ti kọ will sílẹ̀. Ọmọ 27 years old tó jẹ́ pé he was not born with a silver spoon, ó wá bí ọmọ kan tó dẹ̀ tí tó dẹ̀ tí tó tí tó tí tó tí ń disagree, tó tí ń contest paternity ọmọ yẹn. Àwa mú ọmọ kan ṣoṣo yẹn, àwa kọ gbogbo will ẹ̀ fún. Mohbad ò ever kọ will o. Ṣẹ̀dẹ̀ rántí pé wọ́n sọ pé Mohbad ò sign wọn? Kíní kan lọ sọ pé ó fi sign, mo rántí mọ́. Mohbad tó kàwé, ẹ sọ pé torí orí ò pé, ẹ sọ pé kò sign fọ̀pẹ̀ lọ́wọ́ ẹ̀, bí ó sọ pé nǹkan kan ló fi sign. Ṣé ń gbọ́ mi? Ọmọ tó wá láti ibi tó jẹ́ pé wọ́n tẹrọ̀ fọwọ́lé ni. He was not born with a silver spoon. Wọ́n jìyà jìyà tó fi débi tó dé ni. Ṣé ń gbọ́ mi? Mohbad yẹn ló máa wá bí ọmọ kan ṣoṣo, ló máa wá fi orúkọ ọmọ yẹn. Ṣé ó sọ pé Mohbad ò ní bímọ mọ́ ni? Ṣé Wùnmí ti ro Mohbad pa? Ó ti ro pin ni. Wọ́n wá sọ pé bọ̀bọ́ yìí ò ní bímọ mọ́ o, ipe kó wá fi ogún Mohbad. Nǹkan tí lọ́ọ̀yà yẹn wá ṣe nìyẹn. Nǹkan tí lọ́ọ̀yà yẹn wá ṣe nìyẹn. Tom print, God bless you. Wọ́n sọ pé Mohbad thumb print ni.
Fún gbogbo nǹkan ní ẹ̀, fún gbogbo ogún ẹ̀, wọ́n sọ pé ó thumbprint ni Mohbad. Ẹni tó ń kọrin bẹ́ẹ̀ yẹn, tó ní làákàyè, á thumbprint? Ṣó possible? Ẹ̀yin alákọ̀wé tẹ̀ ń wò mí, ẹ jọ̀ọ́, ṣó possible? Ṣé gbogbo nǹkan tí Wùnmí sọ, ẹ jọ̀ọ́, ṣó possible? Mohbad tó ẹni tó lè kọ, ẹni tó lè kọ orin, ẹni tó lè compose orin, ẹni tó wà, ẹ wo tọmọ yẹn bá ń sọ̀rọ̀, ọmọ yẹn wà composed, ó wà composed, kò sọ̀rọ̀ bẹ́ẹ̀ tó rí ẹ̀ ò pé. Ṣùgbọ́n nǹkan táwọn Wùnmí dà sí lára ipe tó bá ti ráwọn tó fẹ́ jẹ́wọ́ fún, kó máa ṣe bí ẹni tó rí ò pé. Am I communicating? Nǹkan tó mú Kàmírímọ́ onípọ̀mọ́, oníbàtà lady cobbler, oníbàtà bàtà tó fi sọ pé, ṣe pé Kàrímọ́ ló kọ́kọ́ sọ pé rí ò pé. Mo dẹ̀ sọ fún yín pé ẹni tó rí ò pé, ó dẹ̀ ń compose gbogbo orin yẹn, ó dẹ̀ ń kọ́. Nǹkan tí lọ́ọ̀yà wa ṣe ń bẹ̀yẹn nìyẹn. Bí akáná mọ̀ pé bàbá máa wà ń bẹ̀, bàbá máa wá, bí ọlọ́yà àfarapamọ́ náà, wọ́n wá sọ pé bàbá ló sáré lọ sí ọmọ ẹni tó ti wẹ̀ fún òkú, tó ti wọṣọ funfun fún, tó ti dì létí, tó ti fòwú sí létí. Ẹjọ́, kí náà fẹ́ ṣe? Gbogbo nǹkan tó yẹ káwọn ọlọ́pàá bá wa béèrè ní kí náà fẹ́ ṣe tán ti embalm ẹ̀, tán fẹ́ lọ sí ni. Now, tí ò bá ṣe pé wọ́n ti plan ẹ̀, kí ló ń mú mi? Wọ́n sọ pé hospital tó lọ, Perez hospital tó lọ, ṣàbẹ̀ pé Perez sọ pé bó ṣe ń gbé dé, dead on arrival, DOA, dead on arrival. Ṣe rántí Dàróṣà ló pé ẹni tó bọ̀tà tó sọ pé òun rí Mohbad ní hospital, ipe Mohbad fẹsẹ̀ ara ẹ̀rìn wọlé? Ọ̀rẹ́ Dàróṣà ni Dàróṣà put out there with the control of Wunmi. Wunmi ló sọ fún Dàróṣà kó lọ wá ẹni tó máa sọ̀rọ̀. Torí ẹ̀ mo ṣe sọ pé àwọn tó pa Mohbad gangan tó jẹ́ kán gbé wọn ò gbé wọn. Àwọn witness, bó tẹ̀ yẹ pé wọn ò witness ìgbà tí Mohbad kú, but àwọn tó mọ reason tí Wunmi ṣe pa Mohbad, tó fetí gbọ́ tí Mohbad sọ fún wọn pé Liam, Mohbad doubt paternity Liam, ni wàhálà ṣe kọ́kọ́ bẹ̀rẹ̀. Àwọn ni Wunmi pè ní suspect. Ṣe ń gbọ́ mi? Dàróṣà ló ní kí bọ̀bọ̀ yẹn kó lọ sọ pé, ṣẹ̀mẹ̀pọ̀ sọ pé Perez hospital ló kú sí. Ṣe rántí? Ẹ bá mi máa dé bí ẹ̀yin ò kí rántí. Ṣe rántí pé sọ pé Perez hospital ló kú sí? Ìgbà tó máa sọ pé ó die of ear infection, ṣe rántí? Ìgbà táwọn èèyàn wá sọ pé àwọn doubt kìíní yẹn, ṣe mọ̀ pé hospital yẹn náà bọ́ta, ó sọ pé òun ò ipe Mohbad ti kú ìgbà tán gbede. Ìgbà yẹn ni Dàróṣà, Wùnmí sáré control Dàróṣà pé kó lọ wá ẹni tó máa sọ̀rọ̀ ipe wọ́n rí Mohbad tó fẹ́ sáré rìn wọlé, ipò òun bá ya fọ́tò. Ṣe mọ̀ pé dè ní wọn gbé wọn ẹni yóò bọ́ta mọ́. Meanwhile, gist wèrè ó sáré gbé bọ̀bọ̀ yẹn, ó gbé voice yẹn. Báwo ni wèrè blogger tó pera ẹ̀ ń blogger, tí gbogbo ẹ̀yin afọ́jú àti wèrè tẹ́ ń tẹ̀lé gist wèrè, tó jẹ́ pé ó máa gbé rán síta fún yín? Táwọn èèyàn bá send nǹkan sí mi, máa sọ fún wọn tí n bá rí evidence àti bí àwọn fídíò àbí nǹkan kan, máa sọ fún wọn pé mo lè ṣe. Ẹ wo bó ṣe sọ pé Lẹ́gùṣì ló fún mi lóyún sí. Kí ni mo sọ ńjọ́ tí mo sọ? Mo ní mo ò ní bá yín sọ until tí n bá rí evidence. Mi ní bá yín sọ. But ká ní pé bàbá ni Gistlover ń jà fún ni, a ti gbé síta pé Lẹ́gùṣì ló lọ́mọ yẹn. But just because ó ń protect Wùnmí, òun náà ti gbowó. Ṣé gbogbo yín rántí? Now, Dàróṣà ló lọ pé bọ̀bọ́ yẹn kó sọ̀rọ̀ yẹn. Ṣàbẹ̀ pé gbogbo yín náà ṣí ẹ̀ kiri? Mo máa ń sọ fún yín, 2024 là ń lọ yìí. Kẹ́ tó share nonsense, ẹ verify. Kẹ́ tó bá wọn gbé story, ẹ verify. Ẹ kàn má máa share story wèrè tí ó jẹ́ pé kò hold the water. Gbogbo yín bá wọn share ẹjọ́ yẹn. Mo ń sọ fábúrò mi pé irọ́ ni kíní. Mo ní báwo ló ṣe ó sọ pé ó bá ya fọ́tò yìí pé wàá gbọ́ pé ó ti kú, báwo kò hard up? But gbogbo yín bá wọn share because Gistwere afọ́jú tó mẹ́yìn arọ tẹ́ ń follow ẹ̀rìn, ó ti gbé. Ẹ ti believe pé gbogbo nǹkan tó bá ti gbé, òótọ́ ló máa ń gbé. Now, bọ̀bọ́ yẹn wá sọ̀rọ̀. Perez wá sáré jáde pé irọ́ ni o, pé bọ̀bọ́ yẹn ti kú bọ́ ṣe gbede. Perez dẹ̀ fún wọn ní death certificate. Ẹ bá mi máa mú dání. Perez fún wọn ní death certificate. Ìgbà tó dọ́dọ̀ ọlọ́pàá tó fẹ́ gbé Mohbad lọ pé ó ti kú, ṣé pé wọ́n plan fún gbogbo pé ó máa dọ́rọ̀ ọlọ́pàá, ó máa dọ̀rọ̀ pọ́n gbé lọ hospital? Ṣe rántí? Now, ṣe rántí ìgbà tó gbé Mohbad dọ́dọ̀ ọlọ́pàá, ọlọ́pàá ní death certificate dà? Àṣé Perez wọ́n ti fún Wùnmí ní death certificate because Wùnmí, Darosha àti bàbá Mohbad lọ hospital. No, bàbá Mohbad bá wọn lọ hospital, sorry. Àṣegbà tó lọ hospital tí Darosha àti bọ̀bọ̀ dàda yẹn àti Wùnmí, because wọ́n sọ pé Wùnmí wà ní mọ́tò, but Wùnmí lẹ̀ pa, Kò sọ̀rọ̀ because conscience, ṣé there is something called conscience. Kò sí bó ṣe lè dájú tó, your conscience will beat you. Nǹkan tí Wùnmí ò ṣe jẹ́ kán show. Evelyn, thank you, God bless you. Nǹkan tí Wùnmí ò ṣe jẹ́ kán show fídíò òǹgbà tó sọ pé Mohbad ti kú nu mọ́tò nìyẹn. Ṣé ń gbọ́ mi? Now, Perez fún Wùnmí ní death certificate, but unfortunately, ìgbà tó gbé Mohbad dé police station, police sọ pé àwọn fẹ́ death certificate. Wùnmí sọ pé àwọn ò ní death certificate, pé wọn ò fún àwọn. But ọlọ́pàá tó ṣe conference fún wa nígbà tí Mohbad kú yẹn, ọlọ́pàá sọ pé Wùnmí was issued a death certificate. Between Wùnmí, Darosha àti bọ̀bọ̀ tó ṣe dàda yẹn, Darosha lójú ẹ̀wú yẹn, bọ̀bọ̀ tó ṣe dàda yẹn, then Wùnmí wà lẹ́yìn. Ẹ jọ̀ọ́, ẹ bá wa béèrè, ọwọ́ ta ni death certificate wà? Ta ló fún ní death certificate? Ẹ bá wa béèrè, because ọlọ́pàá yẹn, in his conference, he said, and I quote, "Perez Hospital issued them a death certificate." Ta ló gba death certificate? Ta ló tọ́jú death certificate? So ìgbà tó dé ọ̀dọ̀ ọlọ́pàá, ọlọ́pàá à lè blame wọn, because ọlọ́pàá béèrè lọ́wọ́ wọn pé, "Where is the death certificate?" Wọ́n ṣàlàyé pé wọn ò fáwọn. Bàbá Mohbad sọ fọlọ́pàá pé wọn ò fáwọn, because wọ́n jẹ́ kó yé bàbá Mohbad pé wọn ò fáwọn ní death certificate. Àṣé Wùnmí ní death certificate lọ́wọ́. Bàbá Mohbad sọ pé pẹ̀lẹ́ bẹ́ẹ̀, pẹ̀lú gbogbo ẹ̀, àwọn bí ọlọ́pàá yẹn, ọlọ́pàá yẹn wá ti ń kọ ó ti ń kọ police report. Bàbá ní after 3 hours táwọn ti ń bẹ̀bẹ̀, táwọn ti ń dúró, ọwọ́ bá kọwọ́. Wùnmí pé Sam Larry. I am telling you this for free. Bóyá ó pè ní o, bóyá ó text ẹ ní. I am telling you this with my full chest. Mo ti sọ fún yín, ẹ ti sọ pé ẹ fẹ́ lọ court, ẹ jẹ́ ká lọ. Èèyàn lọ ṣe fún. Tẹ́ ẹ bá gbèrè tìjú bọ̀bẹ̀, kẹ́ pè mí lọ́mọ àlè. Tí ẹ bá gba èrè tìjú bọ̀bẹ̀, kẹ́ pè mí lọ́mọ àlè. Ìyẹn tẹ́ bá tó ọjọ́ tí kóòtù yẹn máa hold ipẹ́ ń pè mí lẹ́jọ́ pé mò ń sòótọ́. Ìyẹn tẹ́ bá díje ẹjọ́ yẹn, tẹ́ bá tó ọjọ́ tí kóòtù yẹn máa hold. Àyàfi tí ì bá sòótọ́, àyàfi tí ò bá ṣe justice mo wá fún Mohbad. Mohbad ò ń ṣe ọmọ mi, mo ò mọ̀ rí, mo ò gbọ́ orin ẹ̀ rí, ṣùgbọ́n ara ta mí àṣàbíyamọ, ara ta mí ìtorí mo ní male child, ara tó wá ta mí ìtorí mo ní daughter, àwọn daughter tí mo ò tí ì bí, tó jẹ́ pé àwọn daughter tí gbogbo yín yìí ní, àwọn náà ni ọmọ mi. Tó bá ti gba Wùnmí láyè, tí Wùnmí lọ scot free, kò lè ṣẹlẹ̀ nílùú tiwa ń bí o. Ṣùgbọ́n àyè máa gba gbogbo àwọn Arámidé, thank you very much. Àyè máa gba gbogbo àwọn tó kù náà Naija pé táwọn bá lówó, àwọn lè pààyàn káwọn pàgbé. After 3 hours tí bàbá Mohbad wà ní police station, Wùnmí text Naira Marley, sorry, ó text Sam Larry. Sam Larry pé ọ̀gá ọlọ́pàá. Ọ̀gá ọlọ́pàá wọ́, ó bọ́ síta, ó ní kí ló ṣẹlẹ̀? Wọ́n ṣàlàyé, ó ní kó má fún wọn, ó ní kó má fún wọn ní death certificate, ó ní kó má fún wọn ní police report pé because kò sí death certificate. Àṣé Wùnmí ti text Sam Larry ipò wọn ò mú death certificate sílẹ̀, ipe sọ̀kan lọ fìyẹn ṣe excuse tó máa wá sọ fún wọn níta. Ẹ wá sọ fún mi pé wọ́n ń bully Wùnmí. Fálànà àti Sowore, sórí yín ò fẹ́ burú, ṣé tí yín ò fẹ́ ta? Ṣé ẹ gbọ́ gbogbo eléyìí ni? Ṣé ẹ gbọ́ gbogbo nǹkan tá à ń sọ yìí ni? Ọlọ́pàá yẹn dẹ̀ bọ́ta lóòótọ́, ó lóun ò fún wọn ní police report. Wọ́n dẹ̀ tún lọ gàgàgàgàgàgà, wọ́n tún lọ sí, bàbá ní ẹ jẹ́ ká máa, bàbá ní ẹ jẹ́ ká máa lọ sí mọ́ṣúárì bí àwọn àgbà ń bẹ̀ kò mú bàbá yẹn kó sí ọmọ yẹn. Wọ́n dé mọ́ṣúárì, mọ́ṣúárì náà béèrè, because it is called procedures, procedures ni. Wọ́n dé mọ́ṣúárì, mọ́ṣúárì béèrè lọ́wọ́ wọn pé police report dà àbí death certificate, because táwọn ò bá rí, àwọn ò lè gbà á. Wùnmí dẹ̀ ní lọ́wọ́, ó dẹ̀ ń pè bọ̀bọ́ ẹ̀ ní ọkọ ẹ̀. So now Wùnmí, Darosha àti bàbá lọ sí mọ́ṣúárì, àwọn náà lọ́jọ́ lọ sí police station. Wùnmí dẹ̀ rí mọ́ṣúárì sọ pé àwọn ò lè gbà, ẹ bá mi máa dé o. Mọ́ṣúárì sọ pé àwọn ò lè gbà táwọn ò bá rí, àwọn láti follow policies and procedures of the morgue, which is pé wọn ò lè gba òkú láìsí police report. Ṣé ń gbọ́ mi? Mọ́ṣúárì wá sọ pé àwọn ò gbà, Wùnmí dẹ̀ dúró síbẹ̀. Ṣé ń gbọ́ mi?
Wùnmí dúró síbẹ̀. Dàróṣà sọ pé bàbá Mohbad wá sọ pé àwọn ń lọ ipa wọn ní kọ́ máa gbé bọ̀, káwọn lọ tidy up pípé tó máa sin sí ìgbà tó ti gbà á ní police, táwọn ò ní police wọ̀, táwọn ò ní mọ́ṣúárì táwọn fẹ́ sin sí, ipe káwọn máa lọ sí ilé, káwọn lọ prepare ibi tó máa sin sí, káwọn kúkú lọ sin. Àmọ́ nǹkan tó ṣẹlẹ̀ láàrin Dàróṣà àti Wùnmí níbẹ̀ yẹn, nǹkan tá a ṣáà rí pé láàárọ̀ ọjọ́ kejì, according to Dàróṣà, sorry, Dàróṣà ní ìta mọ́ṣúárì ni Mohbad sùn mọ́jú, sorry, ìta inú ambulance ni Mohbad sùn mọ́jú. Dàróṣà lóun ò lè sún mọ́ ambulance yẹn. Ẹ bá mi máa dé o. Dàróṣà sọ pé òun ò lè sún mọ́ ambulance yẹn because ẹ̀rù ń bà òun. Dàróṣà yìí, Dàróṣà, mo fẹ́ ṣépè ni mo wà nú àwẹ̀, mo máa ń gbàwẹ̀, àwẹ̀ bíríbírí mo máa ń gbà wọnú ọdún tuntun ni. So ẹ rí pé mo ò fi èpè fún Wùnmí àti ìyá Mohbad àti Wùnmí. Ẹ má wò pé mo bẹ̀rù o, mo ò bẹ̀rù gbogbo kóòtù wọn yẹn o. Mo wà nú àwẹ̀ ni, so mo máa ń gbàwẹ̀ láti àná, láti 12 lánàá, mo máa ń gbà wọnú ọdún tuntun ni. Yeah, so ẹ má bínú, ẹ má bínú. Torí èmi sọ pé mo ò fẹ́ bọ́ síta lé ní, but I just have to recap this because àwọn kan sọ pé court letter tí Fálànà gbé síta ló ń ba èmi lẹ́rù. Wọn ò dẹ̀ mọ̀ pé ẹ̀rù kì í ba ọmọ akin. Ẹ̀rù kì í ba ọmọ akin. Ṣé ń gbọ́ mi? Now, Dàróṣà sọ pé òun ò lè súnmọ́ Mohbad, ẹ̀rù ń ba òun. Ṣé ń gbọ́ mi? Ó lóun ò lè súnmọ́ Mohbad, ẹ̀rù ń ba òun. Ṣé ń gbọ́ mi? Ṣùgbọ́n Dàróṣà lè wẹ Mohbad, Dàróṣà lè fi òwú sí Mohbad létí, Dàróṣà lè gbéyọ̀ sí Mohbad láyà. Who is fooling who? Ẹjọ́ sọ́dẹ̀ lọ pé wà ní. Ẹ bá mi sọ, ẹ bá mi dé. Who is fooling who? Ó dàbí sẹ́mi pé onírọ́ ni gbogbo wọn, so wọ́n máa ń gbàgbé gbogbo nǹkan tó ti sọ. Abẹ́ ẹ̀gbọ́n mi ni. Dàróṣà sọ pé òun ń wo Mohbad ní ọ̀kan nínú ambulance, àwọn wà ń bẹ̀ mọ́jú táwọn ń wò nú mọ́tò, ṣùgbọ́n òun ò lè súnmọ́ ìtòrẹ́rù ń ba òun, but ó lè wẹ̀ Mohbad, ó lè wọṣọ fún, ó lè fòwú sí létí, ó lè gbéyọ̀ sí láyà. Who is fooling who? Kí ni Wùnmí sọ fún Mohbad? Sorry, kí ni Wùnmí sọ fún Sam Larry tí Sam Larry fi sọ pé all stations settled? Ìyẹn lásán ó jẹ́ kí Sam Larry yìí wà nú ẹ̀wọ̀n. Kí ni Wùnmí sọ fún Sam Larry tí Sam Larry sọ pé all stations settled, case closed, wọ́n ti gbé sin? Kí ni Wùnmí sọ fún Sam Larry? Text wo ni Wùnmí text Sam Larry? Ẹ bá mi pé bàbá Fálànà, ṣọ́ ti gé tiẹ̀ lọ ni. All stations settled, case closed, wọ́n ti gbé sin. Somebody said àfáà ló wẹ̀ fún Mohbad tó ṣe. No, Darosha confirmed it. Ẹ lọ wo update tó ṣe. Darosha confirm pé òun lòun ṣe gbogbo embalmment, lòun ṣe gbogbo ẹ̀. Ó ní torí wọ́n wá bí pé kílé tó ṣe ṣe, ó sọ pé torí bàbá òun tó kú, òun ti ṣe fún bàbá òun tó kú rí. Ẹ lọ wò ó. Ẹ kàn máa, when I listen, I listen and pick points. Mo máa sọ fún yín, mo ń ṣe ẹni tó kàn máa ń wo nǹkan tó kàn máa type. I listen and I pick points. Mo dẹ̀ sọ fún yín, gbogbo kíní náà tí n bá ti sùn, ó tún máa flashback nǹkan tí lágbájá sọ, nǹkan tí tàmẹ̀dù sọ. Màá sáré mú pépà, màá jọ̀ tẹ pé ok, màá lọ tún fídíò yẹn wò. Darosha kọ́, ẹ lọ ka update ẹ̀. Ó lóun lòun wẹ̀ fún, òun lòun fi òun sí létí because ìgbà tí bàbá òun kú, òun lòun ṣe. Yeah, probably, ṣe ń gbọ́, ó wá lè jẹ́ nǹkan tó pe àfáà yẹn fún nìyẹn lóòótọ́, bí àfáà ló ṣe bó ṣe pé àfáà ò ní fẹ́ dúró pé òun lòun ṣe, ìtorí àfáà ìkà náà, àfáà elépè tó sọ pé wọ́n fẹ́ tó ní kó wá fá orí olórí tí ò béèrè pé ọmọ ẹ̀, bàbá ẹ̀ ń kọ́. Mo dẹ̀ mọ̀ pé ìyá Mohbad wà ń bẹ̀. Ìyá Mohbad rí gbogbo nǹkan tó ṣẹlẹ̀ yẹn. Ṣé ń gbọ́ mi? Mo ti gbọ́n sí, ó possible kó jẹ́ àfáà, but Darosha ló fẹnu ara ẹ̀ sọ. Ẹ lọ ka update ẹ̀ yẹn.
Ó sọ pé òun lòun wẹ̀ fún òun, lòun ṣe gbogbo ẹ̀, because bàbá òun tó kú, òun lòun ṣe ńgbà tó kú. Ṣe rántí tí gbogbo wa sọ pé ṣé gbókùgbókù, ṣé Darosha ti ń pààyàn rí ni tó fi mọ bọ́ ṣe ń embalm? Ó lóun lòun ṣe local embalmment yẹn. Ó ní because ìgbà tí bàbá òun kú, òun lòun ṣe, àbábùrò ẹ̀dẹ̀ ló kú. Ó ṣàṣọ pé èèyàn kan kú fóun, òun lòun ṣe. Facebook love and like. Tó bá flag fídíò yìí, àní ṣe mọ́ o. Exactly, mo believe yín. Àfáà náà ṣe nǹkan bẹ̀ because nǹkan tó dàbọ̀ ṣe pàfáà yẹn ni. So nǹkan tí mo ṣe ń sọ fún yín nìyẹn pé wọ́n ti plan láti sin Mohbad. Ṣẹ́rí Ọlọ́run tó yọ wọ́n ni pé bàbá Mohbad wá, tán ọmọ epo máa tẹ̀lé wọn wá náà. Ẹ jẹ́ kí n sọ reason fún yín. Ṣe mọ̀ pé tó wẹ́ pé bàbá Mohbad ò wá, wọ́n á sin Mohbad, àdẹ̀ní gbọ̀n kankan. Ẹ kàn rí pé gbogbo wọn travel ni, àkọ́ máa wá Mohbad kiri ni. Ṣe mọ̀ pé wọ́n dẹ̀ ti dé tí Sam Naira Marley náà ti sọ rí pé orí Mohbad ò pé, wọ́n lè sọ pé ibi tó ti ya wèrè ló ti rìn lọ, àdèmá gbàgbé síbẹ̀. Nǹkan tó ṣẹlẹ̀, mo ti sọ fún yín láàárọ̀ yẹn. Ṣe mọ̀ pé Wùnmí tó ní kí lọ́ọ̀yà wá, kí lọ́ọ̀yà wá máa yí ìwé, wọn mọ̀ pé ó máa yí sí gbogbo eléyìí. Wọ́n fẹ́ ṣe Mohbad ló kú òru ni. Ọlọ́run tó yọ bàbá Mohbad ni pé ó wà lẹ́gbẹ̀ẹ́ ìyá Mohbad pàtó sọ pé kó sọ pé kí bàbá Mohbad padà, wípé kò sí nǹkan kan mọ́, because tí ò bá ṣe bẹ́ẹ̀, ó ẹ ṣe ẹ̀yin onílàkàyè tẹ̀ ń wò mí, tí ò bá ṣe bẹ́ẹ̀, wọn ò ní pé àáfàá kó wá lóòótọ́. So wọ́n fẹ́ sin bọ̀bọ́ yẹn kọ́ ṣe ló kú òru. Ṣe mọ̀, wọ́n máa ti gbé owó fún gbogbo wọn. They never wanted to put it out there ipe Mohbad kú pàpà. Àìmọye èèyàn tó ń rìn lọ dàn ní Nàìjíríà tó máa ní wọn ò rí o, tá bá máa fi rojọ́ rojọ́, ó ti tán nìyẹn. Ó lè jẹ́ ìkúlé yẹn gan ló máa sín sí. Wùmí akọ̀dẹ̀ pé bàbá akọ̀ pé bàbá Mohbad pé ọmọ yín ti kú sí yẹn, jẹ́ kí n ṣe nǹkan fún yín, ẹ gba 50 million yìí kẹ́ máa fi tọ́jú ara yín. Inú gbogbo wa náà dùn pé ó tọ́jú bàbá ọkọ ẹ̀, ó tọ́jú gbogbo wọn. Nǹkan tó ń ṣẹlẹ̀ ni mò ń sọ fún yín sí yẹn. But Ọlọ́run tó ń dáná nídìí àrò tí ò kúrò ń bẹ̀, ó jẹ́ kí bàbá Mohbad jẹ́ ká máa lọ mí padà. Ṣé ń gbọ́ mi? Ẹ tún bá mi dè yẹn o. Ìgbà tó rí pé plan yìí ò work, ṣé ń gbọ́ mi? Darosha sọ pé òun ra pósí ní mortuary, because Darosha sọ pé òun lòun ra pósí. Ẹ máa gbọ́ o. Ẹ tún bá mi dé irọ́, ẹ bá mi dé irọ́ Darosha mọ́lẹ̀ o. Ṣe mi pé Darosha sọ pé inú ambulance ni Mohbad sùn mọ́jú? Darosha tún wá ń sọ fún wa pé òun ò mọ nǹkan kan pa ẹ o. Ó sọ pé òun kàn fún ẹni tó ń ṣiṣẹ́ ní mọ́ṣúárì lówó ni, pé àti pósí àti kán bá wọn sin Mohbad, òun fún. Ó lóun ò mọ nǹkan kan. Ṣe tí pé Darosha náà ti parọ́? Darosha sọ pé inú ambulance lòun wà táwọn ń wo Mohbad níbi tó tẹ sí níta. Darosha yẹn náà ló ti sọ pé ẹni tó ń ṣọ́ ibodè òkú lòun fún lówó kó lọ ra pósí. Ó ní mo wá bi Darosha yẹn pé ẹ jọ, gbogbo yín tẹ̀ ń wò mí, tẹ̀ wá Nàìjà, mi ìmọ̀ bí ó ti change o, ṣé wọ́n ti ń ta pósí ní mọ́ṣúárì ni? Ẹ jọ̀ọ́, ẹ bá mi dáhùn. Ẹ̀yin tẹ̀ ń wò mí tí yín á da, ẹ ní gbọ́mọ sí, ẹ ní gbọ́mọ sí lórúkọ Jésù. Ẹ jọ̀ọ́, ṣé wọ́n ti ń ta pósí ní mọ́ṣúárì ni? Ṣe tí pé Darosha náà ti parọ́ mẹ́ẹ̀? Mo ti sọ fún yín, gbogbo nǹkan tí gbogbo wọn ń sọ kò align, because onírọ́ ni wọ́n, wọn ò ní memory. They are all daft. Wọn ò ní memory, because tó bá ní memory ni, Darosha ti sọ fún wa pé ìta ni Mohbad sùn mọ́jú. Ó dẹ̀ ti sọ pé ó fún wọn lówó kó fi ra pósí, kó dẹ̀ fi sin Mohbad. Tó bá tẹ̀ wá jẹ́ pé wọ́n ta pósí ní mọ́ṣúárì, oní mọ́ṣúárì tó ti ń deal pẹ̀lú òkú tipẹ́tipẹ́, amọ̀rú pósí tó máa tà. Ṣé Darosha lọ wú òkú kan, ó lọ wú òkú jáde ní Àtàn cemetery ni tó jí pósí? Darosha jí pósí, Darosha jí pósí. Ìtòkọ́ jẹ́ kó yé wa pé mọ́ṣúárì gangan sọ pé àwọn ò ta pósí fún Darosha. Darosha jí pósí látàn. Bọ́ síta kó wá sọ fún wa, ṣé o lọ jí pósí látàn ni? Darosha, ṣó tí ń pààyàn sẹ́kù níbi tó ń gbé ni tó fi rí pósí gbé ń bẹ̀? Darosha, Darosha gbókúgbókú, ṣó tí ń ta pósí ni àbó lọ jí pósí látàn cemetery ni? Kí ni wọ́n fẹ́ fàyọ ní gbogbo àlàyé tí mo ṣe fún yín? Ìbẹ̀rẹ̀ tí máa mọ̀ pé wọ́n orchestrate òkú Mohbad ni. Ọlọ́run tó jẹ́ káṣírí wọn máa tú síta báyìí ni pé bàbá Mohbad lọ sí sin yẹn. Ibi tí mo ti ń sọ fún yín pé ẹ mọ̀ pé wọn ò mọ̀ pé bàbá Mohbad ń bọ̀. Tó bá mọ̀ pé bàbá Mohbad ń bọ̀ ni, wọ́n á ti clear. Ẹ bá mi love and like, wọ́n tún ti ń flag. Ṣé ẹ ń gbọ́ mi? Tó bá yẹ pé bàbá ọmọ pé bàbá Mohbad ń bọ̀ ni, wọ́n á ti clear, wọ́n á ti tidy up gbogbo necessary places. Number one ni pé Òkú tí ṣàrẹ̀kú bàbá Mohbad sọ pé òun lọ síbi tó wà tọmọ òun ti máa ń sọ̀rọ̀. Wọn expect bàbá Mohbad. Bọ́n ṣe rí bàbá Mohbad, òun ló ń mú mi tó sáré lọ bá bàbá Mohbad tó sọ pé bàbá wọn ti pa o, ẹ máa gbé lọ sí Èkìtì kẹ́ lọ sí. Wùnmí máa mọ̀ ju òkò yẹn sí bàbá Mohbad. Ó mọ̀ pé ẹ bá wa bí Wùnmí pé ṣó ti rí irú iṣẹ́ yẹn lọ́wọ́ bàbá Mohbad rí? Ṣé bàbá Mohbad ti ṣe oògùn lójú ẹ̀ rí ni? Because bàbá Mohbad jẹ́ kó yé wa pé all the time, ìgbà tí Wùnmí wá sunkún báwọn pé òun wá ọmọ, ṣé ń gbọ́ mi? Wùnmí ti lóyún sínú, Wùnmí wá ọmọ because wọ́n ti plan pé wọ́n fẹ́ gba gbogbo will Mohbad ni. Wùnmí ò love Mohbad. Wùnmí ò love Mohbad. When Wùnmí settled with Mohbad, Wùnmí lọ síbẹ̀ torí nǹkan tó máa jẹ ni. Bó ṣe ń pọkọjayé kiri nìyẹn. She never loved Mohbad. Ẹ̀yin tẹ́ ti wà nù fẹ́ rí, tẹ́dẹ̀ yìí wà nù fẹ́, tẹ́ ń fi ọkọ yín, ẹ̀yin tẹ́ tí ìfẹ́ ti bò lára, tẹ́ máa wà deeply in love, ẹ bá mi sọ fún mi, ṣé gbogbo ìwà Wùnmí, is it true definition of love? Is it true definition of love? Ẹ sọ fún mi now. Ṣé ń gbọ́ mi? Ibi tí mo ti sọ fún yín pé wọ́n fẹ́ gbé ọmọ yìí sí, wọn expect bàbá Mohbad rárá. Now, ṣe rántí pé bàbá Mohbad ní bóun ṣe wọlé, Wùnmí sọ pé, "Ah, daddy, wọ́n ti pa, ẹ máa gbé lọ sí Èkìtì kẹ́ lọ sí." Wùnmí jú ó pàrọwà fún bàbá ni. Ó mọ̀ pé tóun bá sọ yẹn, kò rí nǹkan bẹ́ẹ̀ yẹn lọ́wọ́ bàbá rí. Ṣe ń gbọ́ mi? Ó mọ̀ pé bàbá máa sọ pé no. Ó mọ̀ mọ́ fìyẹn gáìdá rẹ̀ pé nǹkan tó dẹ̀ ń sọ lẹ́ni nìyẹn sì ṣe mọ̀. Ó sọ pé ṣé tó bá jẹ́ pé òun lòun pa, ṣé òun máa sọ fún bàbá kó lọ rú ọmọ yẹn? Ó ní kí bàbá lọ ro. Bàbá ní kí lóun fẹ́ lọ ro fún òun mọ̀ nǹkan tó ń jẹ́ bẹ́ẹ̀, òun ò ń ṣe nǹkan bẹ́ẹ̀ yẹn. Ṣé ń gbọ́ mi? Wùnmí mọ̀mọ́ sọ pé kí bàbá lọ ro because wọn kò expect pé bàbá máa wọlé wá síbẹ̀ yẹn. So bàbá ní bóun ṣe wọlé, Wùnmí ló kọ́kọ́ dìde wá bóun, "Daddy, wọ́n ti pa, wọ́n ti pa, ẹ máa gbé lọ sékìtì kẹ́ lọ ro." Ọlọ́run dẹ̀ ló yọ bàbá yẹn. Òun náà bá forí kó skibọ̀ ni because bí aká ló ń gbé lọ ni. Ah ah, is their words against the man's words. Bàbá yẹn nìkan ló wà ń bẹ̀, àfi tọ́lọ́run bá kó sí kọ́nu wọn nú. Even àtẹni tó bá witness nǹkan tó bá lóun fẹ́ sòótọ́, wọ́n máa pa ni. Ọlọ́run ló ní kí kókù Mohbad má sùn. Bí aká ní bàbá yẹn gbé ọmọ yẹn gan ni. Is their words against that man's words. Wọ́n ní bàbá ló pa ipò yìí mí, wọ́n lóyìn mí, wọ́n lòun ló pa. Wùnmí á wá bẹ̀rẹ̀ sí ní máa sọ̀rọ̀. Gbogbo fọ́tò tó ń jù síta, wọ́n á máa jù síta, bàbá ló pa o, bàbá máa ń bú mi, bàbá máa ń ṣépè fún mi, bàbá gbé girlfriend wá. But Ọlọ́run tó yọ bàbá yẹn ló ní kí bàbá yẹn má gbé òkú yẹn lọ́wọ́. Ẹ wá tún bá mi, ẹ bá mi dè yẹn mọ́lẹ̀. Ṣàbẹ̀ pé mo sọ fún pé wọ́n mọ̀ pé bàbá ń bọ̀, bàbá wá gun òkè lọ. Ṣe pé ẹ jẹ́ ká sọ tòótọ́ náà, a máa wo crime scene níbí báyìí náà. Tí crime bá ṣẹlẹ̀ nílùú ìsìn, ẹn tó suspect, ẹn tó pa èèyàn yẹn àbí suspect, ó máa tidy up, ó máa tidy up. Àwọn ọlọ́pàá yìí máa wá o, but ó máa tidy up because, but àwọn ò mọ̀ pé bàbá máa wá. Wọ́n dẹ̀ mọ̀ pé ìyá Mohbad daft. Wọ́n mọ̀ pé kò lè lọ sókè. Ibi tó bá ní kó jókòó sí ló máa ń jókòó sí. Ó daft gan torí nǹkan tó máa jẹ kò jẹ́ kó gbọ́n. Ṣé ń gbọ́ mi? Bàbá Mohbad ní bọ́ ṣe bóun ṣe wọlé, òun ò tẹ̀, bàbá Mohbad ò tẹ̀ tún ròkó ọmọ mi mọ́ bínú ilé wọn ṣe rí. Bódà bí bàbá yẹn kọjá, kò rí ibi tó gbọ́mọ sí. Bàbá ní òun kọ̀ lọ sókè straight. Bọ́n ṣe sọ pé Mohbad ti kú, òun ò believe. Ó lóun lọ síbi tóun àti ọmọ òun ti máa ń sọ̀rọ̀ lókè nínú yàrá. Bàbá nígbà tóun débẹ̀, òun bá duvet cover tó ti soak fẹ́ jẹ́ lórí, ṣé nílẹ̀ lẹ́ni àbórí bed, mo ò mọ̀ mọ́. Bàbá yẹn lóun wò báyìí, ah, olóhùn ó ní ibi bàbá yìí ń wò ó, náà wá pé òun pé, "Daddy, ẹ máa bọ̀, ó wà ń bí báyìí." Ó dàbí wọ́n rántí pé aṣọ ẹ̀jẹ̀ wà ń bẹ̀ bọ́, wọn mọ̀ pé bàbá ti raṣọ ẹ̀jẹ̀. Wùnmí, abiyamọ ni ẹ́, ó dẹ̀ gbé ọmọ dání. Èmi ò ever ṣépè fọmọ ẹ o. Mo ti sọ, mo dẹ̀ tún tún sọ, lọ gbébi tí mo bá ti ṣépè fọmọ ẹ wá. Ṣùgbọ́n ọmọ ló gbé dání. Wojọ́ tó pé bàbá Mohbad tó ń ṣépè fún o, lára ọmọ ló ń ta ẹ́. Àdàbà fọwọ́ bo tiẹ̀, ṣùgbọ́n wọ́n lè pa ọmọ lọ́mọ. Wọ́n sọ pé ẹni tó bá ń ṣe nǹkan kan kò ń fẹ́ jẹ́ kán ṣe lẹ́gbẹ̀ẹ́ tí òun. Wùnmí, báwo ló ṣe ń rò pé bàbá Mohbad máa pa Liam àbó máa pàwọ́ náà? Ìtorí ìwọ náà mọ̀ pé ìwọ náà máa ń pààyàn ni. Ó mọ̀ pé ó ti pa ọmọ lọ́mọ ni. Ó dẹ̀ mọ̀ pé ẹni tó bá pààyàn, ó ti di dandan kóun náà kú tẹ̀lé ni. Nǹkan tó ṣe ń sọ nìyẹn pé tí nǹkan kan bá ṣe é, tó bá ṣe ọmọ ẹ̀, ó mọ̀ pé karma ni, karma ni.
Nǹkan tó bá ṣe ló máa gbà. Ó ń kanlẹ̀kùn, ó máa kanlẹ̀kùn fún oníkálukú, tó oníkálukú máa jèrè iṣẹ́ ọwọ́ ẹ̀. Ara yẹn ló ta ẹ̀wùn mi. Ó ní ẹ máa tẹ bá pa mí bẹ ṣe pa Promise. Ẹ jẹ́ ká fi ṣèpolówó ọjà, mò ń bọ̀. Ẹ jẹ́ ká polówó ọjà, mò ń bọ̀. Bí àwọn tó ń wò mí ò gbọ́, ẹ jẹ́ kí n play ẹ̀ fún yín kẹ́ gbọ́. Ó ní tí nǹkan kan bá ṣe ẹ́, tó bá ṣe màmá ẹ, tó bá ṣe Liam. So ìwọ rí i pé tí nǹkan bá ṣe ọmọ ọ̀yàn, orí ìtara bó ṣe máa ń rí. Mo máa fẹ́ yẹ kó wọ ṣùṣù àwọn parents Mohbad yẹn. Bó tẹ̀ jẹ́ pé ìyá Mohbad olórí, ẹ má jẹ́ ṣe pé bó tẹ̀ jẹ́ pé ìyá Mohbad yẹn ó ti jẹ dòdò, kò lè sòdodo. Ẹ ti fowó ra ọjọ́ iwájú ẹ̀, ẹ ti fowó ra ọjọ́ ọ̀la ẹ̀. Mo ń bọ̀, ẹ jẹ́ kí n tún play fún yín. Ó dàbí àwọn kan wọ́n join wa late, wọn àwọn kan wọn ò mọ nǹkan tá à ń sọ yìí. Ẹ jẹ́ kí n play fún yín. Mo ń bọ̀, mo ń bọ̀, mo ń bọ̀, ẹ dúró, mo ń bọ̀.
Hello. Bàbá.
Yes, ma'am.
Ìyá ló ń sọ̀rọ̀. Ikú máa pa ìyá mi, máa sọ bí burúkú ni. Ikú máa pa yín bàbá. Ikú máa pa ìyá. Ọmọ sọ bí burúkú ni. Sọ́kìlì ọmọ mi lè sọ ọmọ mi wọ́n ìṣe promise. Tí ọmọ mi lè sọ ọmọ mi. Tí ọmọ mi lè sọ ọmọ mi. Ẹ̀ ní kú rẹ̀. Bàbá, tí ọmọ mi lè sọ ìyá. Wọ́n sọ fún yín. Wọ́n mú ìyá sí sọ ìyá yìí. Tí ọmọ mi lè sọ ọmọ mi. Ọmọ mi ọkọ mi àbí. Ọmọ mi ọkọ mi. Tí ọmọ mi lè sọ ìyá. Ọmọ mi lè sọ ìyá. Ọmọ mi lè sọ ìyá. Ẹ̀kọ́ máa kúkú ẹ̀ máa kú tẹ̀lé. Ẹ̀yọ́ máa kú àgbàlagbà.
Ṣe ti gbọ́? Ẹ jẹ́ kí n tún play kí ẹ gbọ́.
Hello.
Yeah.
Bàbá.
Yes, ma'am.
Ìyá ló ń sọ̀rọ̀. Ikú máa pa ìyá mi, máa sọ bí burúkú ni. Ikú máa pa yín bàbá. Ikú máa pa ìyá. Ọmọ sọ bí burúkú ni. Sọ́kìlì ọmọ mi lè sọ ọmọ mi wọ́n ìṣe promise. Tí ọmọ mi lè sọ ọmọ mi. Tí ọmọ mi lè sọ ọmọ mi. Ẹ̀ ní kú rẹ̀. Bàbá, tí ọmọ mi lè sọ ìyá. Wọ́n sọ fún yín. Wọ́n mú ìyá sí sọ ìyá yìí. Tí ọmọ mi lè sọ ọmọ mi. Ọmọ mi ọkọ mi àbí. Ọmọ mi ọkọ mi. Tí ọmọ mi lè sọ ìyá. Ọmọ mi lè sọ ìyá. Ọmọ mi lè sọ ìyá. Ẹ̀kọ́ máa kúkú ẹ̀ máa kú tẹ̀lé.
Ṣẹ́rí pé mo sọ kinní kan, mo sọ pé these are parts of this girl's manipulative attitude. Ṣe gbọ́ statement tó sọ? Ẹ fẹ́ pa mí bẹ́ẹ̀ ṣe pa ọkọ mi. Ṣé bàbá wà ń bẹ́ ìgbà tó ń pọkọ ẹ ní? Ṣé bàbá mọ nǹkan tó pa ọkọ ẹ ní? Ọmọ yìí ti kú, ẹ ti fẹ́ sí lẹ pé bàbá ẹ pé bàbá gan, ẹ pé bàbá gan. Ìyá oníjẹkújẹ lẹ pé. Ìyá ló sọ fún bàbá pé wọ́n ní káwọn máa bọ̀ pé ọmọ yẹn sick. Meanwhile, ìyá Mohbad mọ̀ pé ọmọ yẹn ti kú, bọ̀ kò sọ. Ó ná ní káwọn máa bọ̀ pé ọmọ sick. Meanwhile, ìyá Mohbad gan, ọkàn mi sọ pé mọ̀mọ́ pé bàbá yẹn ni ó mọ̀mọ́ fẹ́ jáṣẹ́ wọn ni. Ṣé ń gbọ́ mi? Kí wá ló mú Wùnmí tó sọ pé tí nǹkan kan bá ṣe mí, ẹ fẹ́ pa mí bẹ́ẹ̀ ṣe pa ọkọ mi, ẹ fẹ́ pa Liam bẹ́ẹ̀ ṣe pa ọkọ mi? Báwo ló ṣe possible? Ṣé bàbá ló pa ni? Wùnmí, ìwọ ló wà pẹ̀lú bọ̀bọ̀ yìí tó fi kú. Ìwọ ló wà pẹ̀lú ẹ̀ láti 72 hours, 36 hours, 42 hours tó fi kú. Ara manipulative tactics ẹ̀ náà nìyẹn o. Ìwọ tó lọ bá bàbá pé kí bàbá rú ọmọ, ìwọ tó ní kó máa gbé lọ sékìtì, wáyé tó tún wá fi ń sọ pé bàbá fẹ́ pa ẹ́ bó ṣe pa ọmọ, bó ṣe pa ọmọ ẹ̀. Wùnmí, ò bẹ̀rù Ọlọ́run, ò bẹ̀rù ẹsẹ̀ mẹ́fà, ò bẹ̀rù ijọ́ tó máa sùn tó ò ní jí mọ́, ò bẹ̀rù pọ́mọ ló gbé dání yẹn. Ẹ wo bó ṣe ń tara now. Ìgbà táwọn ilé bíi tìmọ̀ ẹ̀ tán wá pé, ìgbà tó kọ́kọ́ pé, mi rí fídíò yẹn. Ìgbà tí bàbá yẹn pé, bàbá yẹn níjọ́ wo ló ti bá bàbá sọ̀rọ̀ gbẹ̀yìn, pé jọ́wọ́ ló pe bàbá gbẹ̀yìn? Ẹ máa bá mi love and like. Bàbá yẹn pé interview ẹ̀, ìyẹn pé ìjọ́ wo ló ti bá bàbá, ìjọ́ wo ló pe bàbá Mohbad gbẹ̀yìn? Ó lóun ò pè wọ́n o. Ọmọ yìí, àní tó bá ka mọ́ ọkùnrin lórí, ó máa sọ pé àwọn ohun ẹni tó dàgbà jù ni. Ó wá pé she's 24. Wọ́n wá pé, wọ́n ní jọ́wọ́ ló ti rí bàbá, ló ti bá bàbá, ló ti pe bàbá Mohbad gbẹ̀yìn? Ó lóun ò pé o, ó lóun ò pé. Ẹ máa gbọ́ o. Ṣàbẹ̀pọ̀ ti believe pé bàbá yẹn ò dẹ̀ mọ́ record lóòótọ́. Bàbá yẹn ló wò mọ nǹkan tó tí ó ná. Bàbá yẹn sọ pé ó ti ń bú òun ti pẹ́, ó ti ń ṣépè yẹn for 5 minutes tó ti ń ṣe. Ó nìkan náà kàn tí òun kóun tẹ̀. Ó ní bí Mohbad gan ló mú ọwọ́ òun dání tóun fi tẹ record yẹn. Bàbá ò record rí. Ṣàbẹ̀ pé tó bá mọ̀ pé bàbá ń record, kò ní pe bàbá. Kẹlẹ̀ mọ̀ pé ó mọ gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀. Bàbá ò record rí láyé wọn. Tó bá mọ̀ pé bàbá ń record, ẹ̀yin tẹ́ ń wò mí, ẹ bá mi confirm. Tó bá mọ̀ pé bàbá máa ń record, kò ní pe bàbá.
Because ó mọ̀ pé evidence ni. Ṣé ń gbọ́ mi? But ó ti wò pé bàbá Ọlọ́run, nǹkan tí bàbá sọ nìyẹn. Bàbá sọ pé àwọn record rẹ̀, àwọn bàbá ò understand fóònù ju kán gbọ́ orin, kán dẹ̀ pé kán pick lọ. Bàbá ò mọ bó ṣe ń record, kò dẹ̀ ṣe pé nìkan tí ó ti yé yín. Bàbá ní bí ọmọ òun ló mọ́wọ́ òun tó kọ̀ lọ síbẹ̀. Bàbá lòun ò mọ bó ṣe ṣẹlẹ̀. Ṣé ń gbọ́ mi? Àwọn team member ẹ̀ wá pé wọ́n ní kó wá debunk èpè yẹn. Ṣé ń gbọ́ mi? Wọ́n wá nǹkan tó wá kọ́kọ́ bí ibi tó ti shoot ara wọn lẹ́sẹ̀ nìyẹn. Kẹ́lẹ̀ mọ́ pọ́nmọ́ ẹ̀ máa ń parọ́ gan. Wọ́n ní jọ̀wọ́ ló pe bàbá Mohbad gbẹ̀yìn? Ó ní mo pè wọ́n o. Ó ní mo pè wọ́n. No, phone bàbá Mohbad ò sí ní automatic recording. Pàmbólàmbólà mà ní bàbá Mohbad lò, kò ń ṣe àwọn latest phone báyìí, kò sí ní automatic recording. Pàmbó tó bá jẹ́ bẹ́ẹ̀ ni, ah, Wùmí pe bàbá náà. Bí Mohbad ṣe kú kó tó lọ sí inquest, Wùmí pe bàbá náà. Tó bá yẹ pé bẹ́ẹ̀ ni, bàbá máa ní gbogbo yẹn lọ́wọ́. Màá wá sọ yẹn fún yẹn ní sùúrù. Ṣé ń gbọ́ mi? So tó bá mọ̀ pé bàbá máa record, kò ní pè. Now kò mọ̀ pé bàbá record, kò mọ̀ pé àwa dẹ̀ ti gba record. Ìgbà táwọn team ẹ̀ wá pé, wọ́n wá béèrè lọ́ọ̀ pé ibi táwọn yẹn ti ṣe mistake nìyẹn. Bí akáná mọ̀ pé ó máa parọ́, wọn ní béèrè yẹn lọ́wọ́ ẹ̀. Wọ́n nígbà ẹ máa love and like. Wọ́n nígbà wo ló bá bàbá Mohbad sọ̀rọ̀ gbẹ̀yìn? Ó ní mi bá wọn sọ̀rọ̀, ó ti pẹ́ tí mo ti bá wọn sọ̀rọ̀. Àwọn yẹn wá ní, but voice note kan lọ káàkiri tó pe bàbá tó ń ṣépè fún wọn. Ó wá ní, "Ah, ẹ mo pè wọ́n lánàá, mo pè wọ́n lánàá." Ẹ máa gbọ́ o. I want to say it and I quote. Ó nítorí pé bàbá ó ń wá wa blogger lówó, ó fún wa lówó ká máa ṣépè fún Liam. Ìjọ yẹn mo bọ́ta tí mo sọ pé ẹgbẹ́ ẹni kó gbébi ta tèmi tí mo ti ṣépè fún Liam jáde. Ó ní blogger kan pè lórí TikTok, ipò ń ṣépè fún Liam. Mo dẹ̀ ní kó bá mi mú fídíò blogger yẹn létà gbà tí mo wò ó. Bàbá yẹn ò ṣépè directly fún Liam. Ó ní tó bá jẹ́ pé Wùnmí ló pa Mohbad, ó ní ṣèbọmọ náà ló wà lọ́wọ́ Wùnmí yẹn. Ó lóun náà mi fẹ́ sọ, ṣùgbọ́n lọ́wọ́ bọ̀bọ́ yẹn, bọ̀bọ́ yẹn ò ṣépè fún Liam. Ó dàbí kán sọ pé mo ṣe nǹkan sìn, kí sọ pé tí n bá ṣe báyìí ni kò ṣe rí fún mi. Nǹkan tí bọ̀bọ́ yẹn.